Èmi ò ní bá èmi ò ẹ̀ṣẹ́ rí aláìní nǹkan ṣe, ẹni tí ò lọ́jọ́ iwájú, ìyàwó ẹ̀ máa ṣe nǹkan kan nínú máa bí ẹ. You understand? Àmọ́ yẹn tí ìyàwó ẹ̀ lówó jù lọ, you understand, káyé ò mọ̀ tó jẹ́ pé ọkọ ẹ̀ náà dẹ̀ lé fún tọ́lẹ̀ lọ́pọ̀ kọ́ ló gbogbo ló tọkọ náà ní business tiẹ̀, tó dẹ̀ jẹ́ pé ìyàwó yẹn gangan ló ń dún tó ti eyín sìn. But má jealous, má jealous pé ìyàwó ẹ̀ ó ṣe nǹkan jù ẹ́ lọ, má jealous. Ìyẹn lèmi ò support. Gbogbo alágbórí wáyé, tí ìyàwó ẹ̀ bá ṣe nǹkan jù ẹ́ lọ, wọ́n náà lọ work hard, kò dẹ̀ lẹ́yìn láti save owó, lẹ́yìn láti tọ́jú owó òní náà kìnnà ni wà á dẹ̀ lè ṣe nǹkan tiẹ̀. Bí mo bá mo make sense lẹ́yìn society.
Ah, ẹ make sense, but bẹ́yìn ṣe rò ó nìyẹn. Àwọn ọkùnrin kan wà tún.
Nàìjíríà ṣe rí, ó dáa kéèyàn jáde láti kékeré. Mo máa sọ pé irú ìdílé wo ló ti jáde.
That is the word, that is the word. Ó bẹ́ẹ̀ ni.
Ẹ gẹ́tẹ̀.
Mo agree with that.
Ó kè sí àwọn àbúrò mi pọ̀, gbogbo wọn ń ṣe dáadáa. Èmi ni mo dàbí bàbá wọn. Tó bá fẹ́ ṣẹ́ ní tí wọ́n máa sọ fún mi. Sẹ́nìbọ̀dì tó bá lọ fẹ́ wa nínú ìdílé wa, àfẹ́mọ́ tó ń ṣẹlẹ̀ nínú fámìlì mi. Tèmi ni pé tẹ bá kẹjọ́ wá bá mi, màá settle ẹ̀. Mi ò ní ever gbé lẹ́yìn àbúrò mi láyéláyé. So ìwọ tó fẹ́ fẹ́ wa nídìílé wa, ó ní disrespect ẹbí mi náà nígbà tó ìyá wèrè. Nígbà tó mi wá láti ilé níkà ṣúgà, mi wá láti ilé tẹ́ pé àmọ́ mi mo wá kí mo gbé bọ́ọ̀bì kà wá. Mọ́ sí mi ò ní alóhùn kì í mú ni ṣètì rírú ẹ̀rí kò dẹ̀ yé tiẹ̀. Kò sí nǹkan tó lè gbé lọ bá mọ́ sí mi nílùú òyìnbó tó wà yìí. Kò ní gbà lọ́wọ́ ẹ̀ láyé, kò ní gbà lọ́wọ́ ẹ̀. Ah, ó máa sọ fún kó tó, ó máa sọ fún tẹ́lẹ̀ ni pé àmọ́ mi fẹ́ ra àkọ́ á fún yín o. So ìyẹn láti mọ irú ìdílé ẹni tó bá ti ń bínú sí achievement ọmọlàkejì ẹ̀ àti ìdílé wọn ló ti bá ọwọ́ àwọn òbí ẹ̀ ló ti bá. Yes, tó bá ti ń bínú sí achievement tó lá achievement.
Ẹ̀rí yẹn sọ jealousy, ìlara wà ń di ilé wọn.
Ó ti wà ń ìdílé wọn nìyẹn, ó ti wà ń ìdílé wọn, ẹ gbà bẹ́ẹ̀. Kò sí nǹkan kan méjì tó wà bẹ́ẹ̀. Ah, ọ̀dẹ̀ ìyàwó gan, ọ̀dẹ̀ ìyàwó ó ké sí ṣẹ́rí. Ó ní reason tí mo ṣe ń panu mi dé lórí ọ̀rọ̀ Mohbad yìí tó ṣe yẹn sìn. Ó ní reason mo ṣe ń panu dé, mo ṣe ń reserve àwọn nǹkan kan míì, because tí bá ní kí n gbé lọ sí another level, ọmọ màá blow TikTok yìí, ṣé TikTok lẹ́ǹkù, màá dẹ̀ ṣe àwọn àbúrò mi kankan. Mo ṣe ń panu dé tí bá ẹgbẹ́ tẹ̀ tó bá pé mo ṣe operate láyé ìgbà yẹn, mo fẹ́ operate, màá ṣe àwọn èèyàn ní ìgbọ̀rọ̀ ní ìdí ẹ̀mọ́ mi, màá kọ́ advice àwọn team wọn, because on a lucky day, irú Mohbad yẹn sì, irú Mohbad ẹni tó yẹ kó close mọ́ jù, no matter what, both parents, ìyàwó bàbá yẹn gbọ́dọ̀ ló yẹ kó close mọ́. Bàbá yẹn dẹ̀ fìfẹ́ hàn day one. Kò yẹ kó le tó gbogbo eléyìí. Èmi sọ ibi tí problem ti wá, but àwọn èèyàn mi ò, àwọn èèyàn kò fẹ́ gbọ́rọ̀ yẹn. Ibi tó ti ń bá sùn bàbá yẹn, wọ́n busy, wọ́n update àwọn nǹkan míì. Àwọn èèyàn wá ń bẹ ẹgbó, ó tún wá ń bẹ ẹgbó kínní yẹn. Kánígbà tó ti ń bá sùn bàbá yẹn, you understand? Lórúkọ yẹn ló ti tẹ̀lé bàbá yẹn délé, ló ti tẹ̀lé bàbá yẹn délé lórúkọ yẹn ní kó láti Kòròdú yẹn pé dájì, eléyìí ní ká máa lọ, eléyìí ní ká máa lọ, ẹgbàálẹ̀ tí yín lọ mà ní. Àbí gbogbo yóò sọ̀rọ̀ débẹ̀ yẹn rí, àbẹ́ sọ̀rọ̀ débẹ̀ rí ni?
Exactly.
Òru ọjọ́ yẹn, ilé bàbá yẹn ló yẹ kó máa darí lọ. Ó sọ pé Mohbad ò lọ́rẹ̀ẹ́ kan, bàbá yẹn lòun fẹsẹ̀ rìn délé. Ó dẹ̀ ló bá àwọn èèyàn 15 àbẹ̀lẹ̀ 100 níbẹ̀ yẹn. Ká má lè rẹ tó máa volunteer mọ́tò gbé dáàdì mọ́tò mi kí n wọ̀ kọ́ gbé bàbá yẹn ọ̀tún dé nílé ẹ̀. Ẹ wá wo wípé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ẹ make sense. Ẹ so inú ó bàbá yẹn bí èèyàn 15, àwọn ọ̀rẹ́ ẹ̀ tó lórúkọ tí bàbá yẹn dárúkọ, bàbá yẹn wá lóun fẹsẹ̀ délé láti Kòròdú. Bàbá yẹn ní gbogbo àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ wò mọ́ra wọn nìyẹn pé in fact Ọlọ́run ni ò pọnmọ ni bàbá yẹn. Tó bá jẹ́ pé wọ́n fẹ́ dín pẹ̀lú bàbá yẹn, ẹ mọ bí Kòròdú ṣe máa ń dá lóru ni, àbí ẹ mọ bí Kòròdú yẹn ṣe máa ń dá lóru ni? Ta ló jọmọ Kòròdú kó wá sọ lóru?
Òdu máa ń dá gan, òru gan kọ́ ẹ máa fi rí 9 o'clock, ó ti dá.
Ó lè ṣe, ó ti dá. Ọ̀kadà tó bá ti di tó 10 to 11, ó lè rọ́kadà láwọn ibì kan mọ́, ó lè rọ́kadà látàwọn ibì kan mọ́ ní Kòròdú. In fact, mi ò fẹ́ bá Kòròdú jẹ́. Ìkòròdú ó wà nínú hideout àwọn ọmọkọ́mọ, ó wà nínú hideout. Wọ́n á jẹ́ kí bàbá yẹn fẹsẹ̀ rìn délé ẹ̀ lóru, kó má lè sí gbogbo àwọn ọ̀rẹ́ ọmọ ẹ̀ nínú wọn, ọ̀ kíyàwó tó make sense kó má lè lóun fẹ́ tẹ̀lé òun fẹ́ tẹ̀lé bàbá yẹn délé fún daddy sí ìsẹ́ pé ìtòsí ibẹ̀ yẹn lọ́fẹ́ lọ sí ẹ wá lọ àbí ẹ má lè wà pẹ̀lú bàbá yẹn mọ́jú.
Ọmọ yẹn ò gbọ́n ni. Ikò tí kò bá sáré lò pẹ̀lú bàbá yẹn nìyẹn.
Ọmọ ẹ̀sùn yẹn lẹ̀ jáde.
Ikò tí kò bá lò pẹ̀lú bàbá yẹn nìyẹn.
Ìyá mi ò tó bá jẹ́ pé ẹ̀wọ̀n tó bá jẹ́ pé lóòótọ́, tó bá jẹ́ pé lóòótọ́ ló pa ọmọ yìí, tó bá jẹ́ pé lóòótọ́ ni òkú sí èmi ti sọ pé ọmọ ló pa ó ti yẹn sìn.
Kó tètè máa bẹ̀ ẹ́.
Èmi ti sọ pé inú ilé ẹ̀ lọmọ ti kú, èmi ṣì máa yàn sọ, èmi sọ̀rọ̀ fún sọ̀rọ̀ ẹ̀ wò. Bò tó bá fẹ́ ṣe géèmù yẹn dáadáa, bí àwọn ọmọ ògbóró ṣe máa ń ṣe, ọmọ wọn tẹ̀lé dé dẹ́dẹ̀ jù ni o. Wọ́n máa tẹ̀lé ẹ dé dẹ́dẹ̀ jù. Tó jẹ́ pé wọ́n gan wọ́n máa jà fún ẹni ọ̀dẹ̀ nímọ̀ pé wọ́n lè yẹn apànìyàn. Wọ́n máa jà fún ẹ pé lọ́lẹ̀ pasẹ́ àlóhùn kọ́ ló ṣe kí ní ìfẹ́. Ẹ wá fi bàbá yẹn lẹ̀ lóru. Ó dẹ̀ mọ̀ pé ilé bàbá ètò sílé bàbá yẹn lọ́ fẹ́ lọ fìdí òkú yẹn sí. Ọmọ gbèsè nǹkan tí gbogbo àwọn àti justice yẹn lè sọ tó lè wọ̀ mí lójú.
Mr. Irobo, Mr. Irobo, Mr. Irobo, my question is that kí ni màmá Mohbad ń sọ pé mo dáríjì Wùnmí ní ẹ́ríà tọmọ ẹ kú?
Yeah, because wọ́n ti báyẹn off, kò sí nǹkan méjì.
Ṣe ti wá rí nǹkan tí mò ń tà láti sọ nìyẹn pé Wùnmí stupid. Tó bá jẹ́ pé ó lọ tọrọ dáríjì lọ́wọ́ màmá
No, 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 Wùmí, irọ́, Wùmí smart, Wùmí ò stupid, ìyá Mohbad ló stupid. Ẹ là á.
Ẹ mọ ibi tí mò ń lọ, ẹ mọ ibi tí mò ń lọ, like nǹkan tẹ́ ti sọ. Ṣé láwọn parents méjèèjì ní Wùnmí máa hold? Parents méjèèjì yẹn ló máa hold. Tóun ṣe bó jẹ́ pé òun kọ́gbọ́n ló ṣe tó mọ èèyàn tó ṣe, òun ṣe mistake ni. Kò yẹ yín nǹkan tí mo sọ. But ẹ hold ìyá Mohbad, ẹ wá ń sọ òkò fún bàbá Mohbad.
Ó ti yé mi sí, ó ti yé mi sí.
Ibo ló ti ń ṣerú ẹ̀?
You understand?
Ibo ló ti ń ṣerú ẹ̀?
Ṣe ní sí yẹn lọ ṣe lè wí ní géèmù yẹn? Ẹ̀ ń sọ̀kò, ẹ̀ wá ẹ fẹ́ fọ́ jígí. Jígí lẹ́fẹ́ fọ́, abáàmọ̀ nípa bàbá ní jígí. Àbí kí ló ń gbé bàbá? Ẹ́ impact bàbá lára ọmọ ẹ lè gbà.
Àbí?
Wọ́n ní irú bàbá tó jẹ́ pé jígí, ẹ wo bí jígí tó tún tọ́jú ọmọ ni o. Kì í ṣe jígí tí ò tọ́jú ọmọ o. Ọmọ ẹ̀ lè rí dúrọ̀ lórí fíìmù yẹn. Ẹ gbàgbé. Ìyá ò dúró nípò ìyá. Ìyá wúrà wúrà tó jẹ́ kí ọmọ yẹn kó máa fi rẹ́ẹ̀n. Ṣé ní ọgbọ́n obìnrin láyé ọmọkùnrin ọ̀tọ̀ ni wúrà. You understand? Ète tó yẹ kí ọmọ yẹn kọ́ as a man. You understand? Ìwà káàkà tó yẹ kó mú láyé ara yẹ as a man kò rí mú. Òun ló ṣe lọ mú, ló ṣe lọ gbé ara ẹ̀ lóbìnrin lọ́wọ́. Ẹ gbọ́ tí Bible sọ ni. The book of Proverbs, the last verse, Proverbs 31. Ó ní ọmọ mi, ọmọ mi, má dára lé obìnrin èyí tó ń ba ayé ọba jẹ́. Ẹ lọ kà Book of Proverbs, ìwé òwe 31. Ó ní má gbé ọkàn rẹ lé àwọn obìnrin tó ń ba ayé ọba jẹ́. Proverbs 31, ẹ lọ wò, ẹ lọ wò bẹ̀rẹ̀. Ó wà ní yá 1 to 3, ẹ ṣe 1 to 3, ẹ lọ wò, ẹ lọ wò bẹ̀yẹn. Ó ní má gbé ọkàn rẹ lé àwọn obìnrin tó ń bọba jẹ́. Ó yẹ kí Mohbad mọ̀ pé ìyàwó tí mo fún wa, ó máa rí sign kan lára ọkọ ẹ̀, ó máa rí sign kan lára ìyàwó ẹ̀ wípé lẹ́yìn eléyìí kò lè have to good to my life. Ẹ jẹ́ ká ẹ má yẹ ká máa tọ́ra wa. Ẹ láti wá ọ̀rọ̀ Ọlọ́run sínú ayé yín kẹ̀dẹ̀ máa apply ẹ̀. Òun ní ìrìn àjò yẹn ṣe lè yá. Ó ní máa waste energy ẹ̀ ní ọba ní Mohbad. Ó waste energy ẹ̀. Ó waste energy ẹ̀ lára obìnrin. Ó wà, ẹ lọ kà Proverbs 31. Ó wà mẹ́ẹ̀. Ó ní má ọmọ mi o, ọmọ mi, ọmọ mi tí mo fàyà bí má tí mo fọyọ̀ mi bí méjèèjì. Ó ní má waste àgbẹ̀ life ẹ, resources ẹ. Má waste sórí àwọn obìnrin tó ń ba ayé èèyàn jẹ́. Ẹ wá sọ̀sọ̀kúsọ létí mi. Ẹ wo, that's why pé mi ò bá kò sí bá ṣe fẹ́ sọ, ẹ lè convince brain mi, ẹ lè turn brain mi. Ohun tí mo mọ̀ ni mo mọ̀. Ohun tí mo mọ̀ ni mo mọ̀. That's why pé mi ò ní lọ bá àwọn ẹgbẹ́ tí ní nǹkan tẹ́lẹ̀ fi support ara yín. Ẹ ti gbé dání. Màá máa waste time, precious time yín. Mi ò waste ẹ o. Mi ìfẹ́ mọ tó mọ̀, ọmọ yẹn kú, ọmọ yẹn kú sínú ilé. Ẹ explain better fún mi. Then màá yí ọ̀rọ̀ padà. Inú ilé ló kú sí. Ìlú òyìnbó ni mo gbé.
Báwo ni èmi tí mo jẹ́yàwó máa sọ pé I think ọkọ mi kú sílé, I think, ah, òyìnbó èèyàn yé mi dáadáa.
Àwọn Yorùbá ẹ wá sọ pé wọ́n ń gbókùú sílẹ̀ ńlẹ̀, òkú ọba, òkú ọba, òkú ọba, òkú ọba. Tó bá jẹ́ pé ẹ fẹ́ ṣe lóòótọ́, ẹ mọ, mi ò fẹ́ sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ kan. Tó bá jẹ́ pé truly hospital méjì tẹ́ gbé lọ, ẹ sílẹ̀ lọ hospital ẹ orí bẹ́ẹ̀dì ń bẹ̀ yẹn, Ẹ dẹ́ rí pé hospital yẹn pé kó fún yín ambulance láti hospital yẹn lẹ máa gbà débi tẹ́ ẹ̀ ń lọ. Ẹ wá gbé padà lọ́lé, ẹ ṣe lọ fi bàbá yẹn sínú fi. Àwọn ọmọ kéékèèké ẹgbẹ́ yín, ẹ máa bá ronú bẹ́ẹ̀ yẹn. Yìí fẹ́ kí à iṣẹ́ ronú. Ẹ lè gbé kúrò lórí mi ní hospital Nàìjíríà. Ẹ lọ sí hospital méjì, wọ́n fún yín ní written note kankan. Wọ́n fún yín pé ẹgbókù yẹn ó dé bíbá yìí, òkú yẹn lélẹ̀ kẹlẹ̀ mú yẹn kẹlẹ̀
Wọ́n lọ fún lọ́ọ̀yà ní hospital report lọ́ọ̀yà.
Ìyá mi, a lè verify ní bàbá Mohbad. Mo tí bàbá Mohbad sọ, ó ní àṣé ìwé wà lọ́wọ́ ìyàwó, ìyẹn ni mo dè mú ẹgẹ́tẹ̀ mi ì fi lọ́yà sí.
No, kíní ló sọ bẹ́ẹ̀, Wùnmí ló sọ pé lọ́ọ̀yà lọ fún ní hospital report nínú CTC tí dáwà class kà ń jọ̀wọ́.
Ó ní lọ́yà lọ fún. So nígbà tí lọ́yà dé, nígbà tí bàbá Mohbad dé tó bò tí lọ́yà wà bẹ̀, kílẹ̀ kí lọ́yà ṣe? Ṣé kò yẹ kí lọ́yà yẹn tẹ̀lé wọn dé police station?
Lọ́ọ̀yà ló lórí ẹbí.
Láàrin ìgbà tí as a good lawyer, mi fẹ́ mọ department tó ń hold láyé Mohbad, ó yẹ kó lo sí tiẹ̀ fi tẹ̀lé bàbá Mohbad pé dáa, ẹ jẹ́ ká lọ sí bíbá, ká lọ gbà gbogbo tó.
Exactly.
Ẹ ṣe gbogbo yẹn, ẹ wá ń gbèwé kiri, ẹ wá ń support wọn.
Òun ló yẹ kó sọ fún bàbá Mohbad pé ẹ má gbé kúrò ń bẹ̀ yẹn. Àṣẹ lọ́ọ̀yà ó mòfin. Òun ló yẹ kó sọ fún wọn pé ẹ má gbé kúrò nílé, ẹ lọ ọlọ́pàá wá.
Ṣẹ́wọ̀n ṣe gbogbo kiri Tí ẹ bá mọ iye àwọn olówó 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 olówó, àwọn èèyàn tó mọ̀ pa case Mohbad, you understand, tó mọ̀ pa case Mohbad tẹ́lá ń wò yìí. Nínú márùn àbí o bẹ́sẹ̀ wò mí tí ọ̀rọ̀ wa ẹ rí pé tí àwọn èèyàn, tí àwọn ẹlòmíì bá dé ní máa mú tù mí ìfẹ́ kí máa waste time mi. Ọmọ ìdúró mo ti wà nílé ayé tó ti ń ṣe ilé ayé, èèyàn kan máa yí ọpọlọ mi padà pé kí n support yìí. Irọ́ o, n support irọ́ o, n support. Mo níbẹ̀rù Ọlọ́run. Ìbéèrè ni kò ní ìbẹ̀rù Ọlọ́run. The fear of the Lord is the beginning of wisdom. Ìbẹ̀rù Ọlọ́run ó ní ìpìlẹ̀ ẹgbọ́n. Ìbẹ̀rù Ọlọ́run, tó bá ní ìbẹ̀rù Ọlọ́run, ó ní ṣe àwọn ọkọ̀ míì, ó ní sọ àwọn ọkọ̀ míì. Aláti ní ìbẹ̀rù Ọlọ́run, èmi nìyẹn. Aláti mọ tó ń pè ní ìbẹ̀rù Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ní ìbẹ̀rù Ọlọ́run mọ́. Òun láyé ṣe rí báyẹn, òun Nàìjíríà wá ṣe ń suffer. Òdó àṣekọ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run mọ́, àṣekọ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run mọ́. Òun nílùú wá ṣe ń suffer bẹ́ẹ̀ yẹn. Láti pé mi ò ń káàánú ara Nàìjíríà. Ayé àtijọ́ ni máa ń káàánú pé èèyàn kan sick. Mi ò ń káàánú èèyàn bẹ́ẹ̀ yẹn mọ́. Àwọn òpin kí ló fi sick bẹ́ẹ̀ tó rẹ̀ ní ṣàánú. Ọlọ́run dáríjì yìí. Case bàbá is straight forward nínú ẹni tó bá jọmọ gbọ́n á rí bí mẹ́rán ṣe ń sọ̀rọ̀ lánàá tí ẹ yé ṣé níkẹyìn kò sẹ́kọ̀ọ́ òun náà close to over 10 million.
Ọmọ Gbọ́n ni bẹ̀rẹ̀ ọ̀hún.
Ṣé ẹ gbọ́ pé náà ná almost 10 million?
Yes.
Ò ní náwó kí ni? Ò ní náwó kí ni? Ẹ̀wá ní bàbá Mohbad kó lọ àdè ní nígbà tí ṣe ń fa ọ̀rọ̀ ní Kasuwa court fẹ́ kó kóra wọn lọ, Kasuwa court lọ kóra wọn lọ, wọ́n sì fa ọ̀rọ̀ ẹni kó máa lọ kó sáà ní méjèèjì. Ṣé public àwọn èèyàn tó jẹ́ pé tó bá ti fún ẹ lówó lẹ́kọ̀ọ́ lè máa fún ẹ lówó mọ́, tó bá ìjọ tó bá ní ìdòwò gbọ̀ngàn, bàbá Mohbad tó wá padà wá, èyí public náà lè máa padà wá o, ìpè ẹ̀ náwó yẹn. Báwo lè ṣe mọ̀ pé lọ́yà tó fẹ́ lọ pè ó máa right? Báwo lè ṣe mọ̀ pé lọ́yà tó fẹ́ lọ pè nígbà tó bá da dúró sínú police station, á mọ̀ pé ẹ ok, ẹ gbọ́ tí lè lọ sọ, ó láwọn lọ́yà já abẹ́ ẹ̀gbọ́n kọ́ ní lọ́yà já ni abẹ́ ẹ̀gbọ́n tó sọ. Ẹ wò ó, àwọn ẹ mo lè sọ fún yín, ó ti advice wa dáadáa lánàá. Ó ní ẹ máa advice àwọn ẹbí tó wà ní Nàìjíríà kó máa sọ̀kọ́ tó ṣẹlẹ̀ ní Nàìjíríà fún yín. Nàìjíríà náà ń pè bẹ́yẹn o, Nàìjíríà náà ń pè bẹ́yẹn o. Tó bá lówó lọ́wọ́, ìyá lè jẹ́ òtún lówó lọ́wọ́ ò léèyàn, ìyá lè jẹ́ sísìsìsì. Mo ti rí èèyàn kan tó jẹ́ pé wọ́n kọ́kọ́ kó ìbọn sínú container ẹ̀, container tó sẹ́yìn láti bíbà ẹ̀, wọ́n kàn fẹ́ bá yé ẹ̀jẹ̀, wọ́n lè lọ kó bọ̀ sínú container fún. Kò mọ bí ìbọn ṣe débẹ̀, kò mọ bí ìbọn ṣe dénú mọ́tò ẹ̀, bóyá dénú àwọn mọ́tò tó kó wá. Ó sì wà lórí case yẹn, ó sì wà lórí case yẹn. Ṣé àmọ́ èèyàn kan ṣe yẹn? Ṣé àmọ́ ẹ̀ tó ṣe ẹni tí ò kó bọ́ sínú mọ́tò? Ọlọ́run nìkan ló lè fún wa ní justice yẹn. Bí àwọn bàbá ṣe ń ṣe yẹn, mo mọ̀ pé lágbára Ọlọ́run á rí ìdájọ́ lórí ọmọ ẹ̀, torí mo ní irú ọmọ yẹn lọ́mọ. Mi ì dẹ̀ gbàdúrà kí nǹkan kan ṣe ọmọ yẹn.
Àmín Ọlọ́run.
Ìgbàdúrà ẹ o, ìgbàdúrà ẹ. Ìyàwó, ohun tó fa gbogbo eléyìí sí ìwọ ìyàwó explain better fún wa ni. Gbogbo bọ́dẹ̀ ṣe ń báṣe bàbá yẹn, tó ń báṣe bàbá yẹn, Bàbá yẹn nìkan ló ń dá jẹ̀yà. Ókè, bàbá yẹn sẹ́pẹ̀ owó nílé wọn ní bàbá yẹn, owó ló wà after. Bàbá yẹn dẹ̀ ní owó lẹ́ẹ̀mejì lọ́ ṣe mistake, ẹ̀kọ́ lọ́ ṣe mistake sanwó lẹ́ẹ̀mejì. Àbẹ́ ẹ̀gbọ́n lẹ́nu bàbá yẹn ni. Ẹ wo gbogbo ọ̀rọ̀ tí ìyá ọkọ sọ, ẹ wo ọ̀rọ̀ báwo náà ṣe máa ẹ wo nǹkan ṣẹlẹ̀ fún ọmọ ìyàwó, ẹbí ìyàwó kọ̀ọ̀kan, bàbá ìyàwó ò bọ́ta pé ẹjọ́ o. Ẹ ó sad, ó sad. Tèmi ni pé anybody tó bá máa fẹ́, tó bá lọ́mọ tó fẹ́ fẹ́ ọkọ ní Nàìjíríà, tó fẹ́ fẹ́ ìyàwó ní Nàìjíríà, ẹ wò ìyàwó yẹn dáadáa. Tí ò bá ti níṣẹ́ lápá, má gbàdúrà pé ọmọ ẹ fẹ́ rú ẹ o. Nàìjíríà of today o, ẹ má bínú ẹ̀yin obìnrin o. Torí ọwọ́ tó bá dilẹ̀ tó bá
Láti tó bá tún ní lápá kan tún wò ìdílé tó tún fẹ́ lọ fẹ́yàwó gan sef.
Tó ti fẹ́ lọ fẹ́ yà wọ́n níyàwó burúkú ṣe ní àná burúkú ni òṣètú ní o.
Ó kú ni ò sí ní bẹ́ẹ̀ ni sà.
Ẹ wo bí bàbá Mohbad ṣe qualify bàbá ìyàwó pé gbẹ̀wù dání àbí onígbẹ̀wù dání o, àbí ẹ bá mi play bẹ́ẹ̀ jàre di music jàre. Bàbá Mohbad ẹ̀gbọ́n náà ní lámbà lọ́wọ́, mo ti sọ bàbá yẹn pé lámbà burúkú ó wà lọ́wọ́ bàbá Mohbad. Tí bàbá Mohbad tó ti sọ pé àwọn ẹbí ìyàwó.
Oge gbogbo wọn ń gbé báíbù ládàá ni.
Ẹ jẹ́ ká gbọ́ yẹn, ẹ jẹ́ ká gbọ́, ẹ ká gbọ́ yẹn. Àjẹ́ ká máa gbé báíbù ládàá ni.
Ó ní pé ìyá máa ń gbé báíbù ládàá ni.
Ànígbà tó bá bàbá yẹn tó ń ju ọ̀rọ̀ síta tí àwọn àbọ̀ tí mo sọ fún ẹ, wọ́n ní fíìmù tó fẹ́ bá bàbá yìí ṣe wọn lè wí.
Wọ́n lè wí.
Tó bá dákẹ́ fún, tó bá dákẹ́ fún. Bàbá lámbà, bàbá lámbà, bàbá yẹn ní ó kẹtàn.
Because ṣé mọ̀ pé àwọn ló jẹ́ kí bàbá yẹn sọ̀rọ̀ wedding engagement yẹn. Wùnmí ló ju fọ́tò síta. Bàbá dẹ̀ ó bá fi èlé lé. Wàá máa ju fọ́tò síta bíi pé wèrè làwọn tó fẹ́ rí. The chemistry in that video and picture you are sending out, there is no kò sí chemistry kankan láàrin wa àti Mohbad.
Ìyàwó fẹ́ pè ẹ́. Ìyàwó fẹ́ pè ẹ́.
Ó yẹ ẹja gbọ́.
Kò sí òótọ́ kan báyìí lẹ́nu.
Irọ́, ẹ̀ló kẹ́ tó gbọ́, ẹ̀ló kẹ́ tó gbọ́. Bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn èèyàn tó lè wà ní ààyè méjì yẹn tó bá lọ́gbọ́n lórí, ká lè ṣe àgbọ́n ẹ̀. Bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn èèyàn tó bá fẹ́ kọ́ gbóhùn wá sókè tó lọ́gbọ́n lórí, you understand? Kó má jẹ́ pàwọn àlùkò là ń sọ̀rọ̀ tí màá láì kí máa lẹ́yìn nínú ọ̀rọ̀ àwọn èèyàn. Ká kàn sọ common sense, you understand?
Ẹ̀yin èèyàn, ẹ send request, ẹ̀yin èèyàn wa, ẹ send request.
Má gbá àwọn tó máa sọ pé kí n lọ kọ iye tí mo ra gúre wá o.
Irọ́, má gbọ́ position wọlé o, mo ò fọ́ position láàárọ̀ yìí o. Lẹ́yìn òòṣà.
No, pẹ́sọ̀ òṣì tí ẹni yẹn béèrè pé kẹ́mi evidence tẹ́mi fi ra gúre tẹ́mi fi sóúnjẹ ẹnu ilé tèmi dà.
Àwọn ìjọ wo lélẹ̀, ìjọ wo lẹ́tún ṣe lè?
Àná ni nígbà tí mo ní iṣẹ́ wo ni Wùnmí ṣe, kán gbé nǹkan tó ṣe, iṣẹ́ wo ló ṣe, professional job wo ló ní, kó jáde kó gbé síta.
Àwọn tó make sense tó jẹ́ àwọn àbúrò mi ni mo fẹ́. You get me? Ní lè fi wọn nílé insult mi tó bá ń béèrè question lọ́wọ́ mi. Yàtọ̀ sí yẹn.
Àwọn yẹn tẹ̀ ní sọ́ọ̀tì ìṣèbájọ́ wọn máa throw question ní kò ń ṣàwọn tó ọpọlọ wọn ti yòrò.
Èmi ò fẹ́ èèyàn tó máa insult mi. Nǹkan tẹ́mi ò kí ń like nìyẹn. You understand? Mi ò like insult rẹ ṣé wò mí. Mi ò like insult rárá rárá. Because ẹ fẹ́ kí ọ̀rọ̀ yín bọ̀ yìí kó ọ̀rọ̀ yín kó wọ̀ mí lórí. Mi ì fẹ́ kọ́rọ̀ tèmi wọ̀ yín lórí. Èmi ò plan kọ́rọ̀ tèmi wọ̀ yín lórí. Èmi kàn fẹ́ sọ̀rọ̀. Irú gbogbo ọ̀rọ̀ tí mo sọ látàárọ̀ sí, the music la jọ ń sọ̀rọ̀ lójú tèmi. The music la jọ ń sọ̀rọ̀. Kọ́rọ̀ mi wọ anybody létí, ẹ tó bá wọ̀ létí kó mu lò. Máa argue ló kàn pẹ̀lú yìí. Ọ̀rọ̀ tẹ́ máa sọ títì lẹ́yìn. Tẹ́ máa ti sọ̀rọ̀ títì ní ìlànà sí. Hobby mi ni mo ra fi ń ṣeré yìí. Quiet time mi nìyí láti sòsò tó dalẹ̀. Hobby mi ni. Hobby mi, of course. Ká sọ tó ta mọ̀ yẹ play ẹ̀, ṣé o ti bá àwọn èèyàn wọlé?
Yeah, ẹ ká wọn ti bá
O lè má play ẹ̀ lọ, o lè má play ẹ̀ lọ.
Yes, àlè ló pa Mohbad. Irọ́ pọ̀ bí wọ́n fi pe orúkọ ọmọ tó pè sí jáde. Kò sí òótọ́ kan báyìí lẹ́nu. Because I did not give baby placenta since then, he have been. Ó mà ti ẹ̀ béèrè fún placenta.
Oh, okay. N tó trigger ọ̀rọ̀ bàbá yẹn nìyẹn, placenta.
Yes. Wùmí ló kọ́.
Because
Ṣẹ́rí Wùnmí ló fún bàbá yìí ní clue.
Mo ń gbọ́ placenta.
Wùnmí ló fún bàbá yẹn ní gbogbo flow yẹn. Ah,
Wùmí kí bàbá
Wùnmí ló jẹ́ kí bàbá yìí tó máa strong.
Wàá rí pé wàá rí pé kò kí ń fẹ́ sọ̀rọ̀ placenta yẹn tó rọrọ̀ pọ̀ lórí ẹ̀. Mo bí wọ́n mi ò gbọ́rọ̀ ẹ lẹ́nu bàbá yẹn. So ibi tí ọ̀rọ̀ placenta ti wá nìyí.
Ìgbà tí kò
Okay.
Inú òun ti lọ sọ̀rọ̀ placenta.
Okay. So that means Wùmí mọ tó ń ta bàbá yẹn lá tó ju bàbá yẹn. Àbí? Ó mọ tó ju bàbá yẹn, ó wà lára nǹkan tí wọ́n ti pínyà. So that means bá
Yẹ́sì màmá, ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀.
Ṣẹ́rí, kò sí ibi tó máa gbé ẹjọ́ yìí lọ tí bàbá yẹn ò ní jàre Wùnmí. Because number one, ó sọ pé àwọn náà lọ́mọ, ibo ni placenta lọ? Ta ló fọ́mọ lórúkọ?
Wọ́n tún ní kọ́ má fídíò.
Wọ́n tún ní kọ́ máa fídíò.
Ní ìgbọ́rí.
Ìkà kọ́ ló máa dẹ́jọ́ nǹkan, ìkà kọ́ ló máa dà náà.
Onígbórúkọ ti tán.
Wọ́n lórúkọ ti
Mi ò gbọ́ ráyè orúkọ tán.
Èmi kò gbọ́ rí.
Kò sẹ́ ẹ̀ wò, àwọn tó ń gbìjà ẹ̀gàn, kò sẹ́ni tó lè gbarú ẹ̀.
Bàbá mi wọ́n sì mi ló fún fọ́sàn mi lórúkọ. Bàbá mi kọ́ ni mo fún, bàbá mi ló fún lórúkọ. Orúkọ ẹ̀dẹ̀ ló jẹ́ di ọ̀la.
Gbogbo àwọn ọmọ mi, ọ̀dọ́ family wọn ló ti wá. Àwa náà kàn fẹ́ yọ kọ̀ọ̀kan sí ni. Because bó ṣe ń ṣe
Bàbá mi dẹ̀, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, Yorùbá ni o, Yorùbá ni o. Bàbá mi ló fún lórúkọ. Bàbá mi tí wọ́n wọ̀n ní mi personally pé ní dùn mí ẹ̀, èmi ni kí n mú wá, kí n fi orúkọ ìlú mi kí n fi wá àwọn orúkọ tó wù mí lórúkọ ìlú wa. Ó dẹ̀ fún bàbá mi pé orúkọ ìlú kọ́ ó ló dà ní owó ẹ̀ ló ti wá bọ̀tẹ̀ ní kí n fún ọmọ ẹ̀ lórúkọ. Èmi mọ báwo Yorùbá ṣe máa ṣe sí nínú ilé mọ́
Mo ṣe ń ṣe náà nìyẹn. Ẹ wò mí sí i, mo wá láti family, Muslim family. Bàbá àwọn ọmọ mi ti first one yẹn tí mo bí four ọmọ mẹ́rin fún. Ó wá láti Christian family, but màmá ẹ̀ náà Muslim ni o. Kò sí ní wọ́n máa pa ẹran sínú àwọn ọmọ mi. Gbogbo àwọn ọmọ mi mẹ́rẹ̀ẹ̀rin tí mo bí fún wọn. Ah,
Gbogbo àwọn ọ̀rẹ́ mi tí mo mọ̀, tí mo lọ kó mọ wọn, wọ́n wà kó mọ mi. Ìyàwó yẹn máa fún wọn lórúkọ, wọ́n máa bè lọ́wọ́ ìyàwó orúkọ ló sọ ọmọ ló máa sọ. Lẹ́yìn tó bá bè lọ́wọ́ bàbá tán, orúkọ bàbá yẹn ló máa múlẹ̀. Wọ́n máa pè Abdulrasaki Olúwa ṣe pé ló sọ ní Olúwa ṣeun fún mi. Wọ́n máa pè Abdulrasaki Olúwa ṣeun fún mi, Ọlọ́run fẹ́ràn mi, Ibrahim. Báyìí máa ń ṣe ní ìgbà jẹ́ Muslim, bá jẹ́ Christian, wọ́n á ti kọ́ kí pásítọ̀ tó dé ká tó délẹ̀, wọ́n á ti kọ́ àdẹ́sọmọ lórúkọ.
Éjì Wùnmí náà lèmi náà wà, 22 ni mo wà tí mo fi fẹ́ ọkọ àárọ̀ mi. Wọ́n tọrọ mi, ẹgbẹ́ mẹ́rin gan ni ìyá ọkọ mi pè, oní purple wá, oní blue wá, aláṣọkè yellow wá, oní pink wá. Wọ́n ṣe bóyá kan ṣe ṣe gangan ni, kò ń ṣe dọ́jídọ́jí introduction and engagement.
Ok, láàrin àti ẹ wo fọ́tò yẹn, ṣé irú fọ́tò tó máa ń yà ní private kìíní, ṣé ẹ̀rí tí ẹ̀rí táwọn iṣẹ́ ọmọ ni? Ẹ lọ mú gbogbo àwọn fídíò àwọn sáà yẹn wá. Ẹ lọ mú gbogbo private kìíní wọn wá.
Wọ́n ṣe ọ̀dọ́ títí nítorí pé ọmọ ọkọ ni, kò ń ṣọmọ àlè náà ṣe ṣe bó ṣe yẹ kán ṣe ṣe. Kò dẹ̀ sí kọ́lọ́fín bẹ́ẹ̀.
No, ṣẹlẹ̀ ọkùnrin ti ní.
No. Tó o bá pariwo síta, to me, ṣẹ́fẹ́ tọrọ, to me, fọ́tò tèmi rí ta yẹn, báwo ni ọkọ máa wo, ọkọ máa tijú, ìyàwó máa wo bòmíì, irú ẹ̀ẹ́dú tó ti wojú ara wọn, tó ti kiss ara wọn, ẹ̀ẹ́dì yẹn síta fún wa, ẹ̀ẹ́dì tó ti jókòó sẹ́gbẹ̀ẹ́.
Níbo bàbá bébí ò gbọdọ̀ rí yẹn. Àkókò
Àti ẹ̀mọ́ irọ́ àti ẹ̀tí mọ̀ àti mọ̀ ní bàbá mi.
Ẹbí kẹrin.
Bàbá Mohbad ló sọ pé bàbá Mohbad ló sọ pé
Mr. Robo, kò ń ṣe picture yẹn nìkan ni o. Àwọn picture kan wà nígbà tó sì lóyún tó gbé tí Mohbad gbé flower fún. Kò wó ilé náà ló wò, kò wojú ẹ̀. Ẹni tó yẹ kó jẹ kissing, kó jẹ àwọn ẹ̀, kó jẹ gbogbo ẹ̀.
Ṣe ní fídíò yẹn? Ṣé ẹ ní fídíò yẹn? Ṣé ìdílé náà fídíò yẹn?
No, àwọn picture yẹn ni. Wọ́n ń ju fọ́tò
Ẹ jọ ẹ my dear sister, ẹ bá ti láwọn fídíò bẹ́ẹ̀ yẹn, ẹ jọ, ẹ máa tọ́jú ẹ. Yorùbá yẹn ṣe
Wọ́n ṣe wá bí ṣe máa ju nǹkan sí the music.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
The music máa lò dáadáa.
Ẹ bọ́ ṣe ń ṣe nìyẹn.
Hello, mọ mi yé tí n fẹ́ contribute sí nǹkan tó ń sọ ni o.
Mo ń gbọ́.
Ṣé rí ẹ, mo fẹ́ lo òyìnbó daddy mi. Daddy máa ní you don't argue blindly. Ṣé rí àwọn Wùmí?
Wọ́n mọ̀ ọ́ tó ń ṣe. Even though ìgbà tí mo máa bí first born mi fẹ́ pé àti Nàìjíríà fẹ́ pé abroad bàbá àwọn ọmọ sí mi, wọ́n láti lọ sílé father in law mi kọ́ tó ṣe anything. Wọ́n lọ sí ilé bàbá ọkọ mi, ibẹ̀ lọ́ ti ṣe everything tó ti fún ọmọ lórúkọ. Even though èyí táwa gan á fún gan substitute ni. So gbogbo èyí tí Wùmí ní first and the funniest thing, first born tó kọ́kọ́ bí láyé rẹ̀, wọ́n wá ní o má yà picture.
Tí mo bá Di bí láyé ẹ̀, ọmọkùnrin.
First born igi àkọ́ṣe ẹ̀, ọkùnrin mà ní àròlé dágùn. Ah, wàhálà àwọn tó bá wọn kọ script yẹn, wọn bá wọn kọ script yẹn pé àtọ́ Wọn bá wọn kọ pé because
Àwọn godmother.
Yóò wọ́n mọ tó sọ.
Wọ́n mọ̀ ó náà ní.
Wọ́n mọ tó sọ.
Ẹ ká fi àzú because ilẹ̀ Yorùbá
Ẹ̀rọ tó ń ṣe láìpẹ́ lábẹ́ bó ṣe wù kó Gbogbo àṣìṣe wọn ni wọn ò fi bu gbogbo àṣìṣe wọn ò fi bu ibi tẹ́lẹ̀ ti gbé fún wọn lẹ́nìí nìyẹn.
ní ìgbọ́.
Mo gbé fún wọn lẹ́nìí ẹ̀sán, mo gbé fún wọn lẹ́nìí. Wọn ò gbọ́ kankan, wọn kì í fẹ́ gbọ́ kankan, má ti kọ̀rọ̀.
Wọn gbọ́ pa, wọn gbọ́ po.
Wọn ò gbọ́ pa kí Wùmí ṣiṣẹ́ Máa dúró ni.
Wọ́n ti gbé wọn létí lọ.
Èmi respect wọn fún mi, mo respect wọn pé ó ń tọ́ra mi, mo ń tọ́ra mi. Mohbad tó gba justice mi lọ ilé tí bàbá Mohbad
Ẹ̀bọ̀ tí wọ́n ò ní mú àṣìṣe Wùnmí, wọn ò ní fi bu. But bàbá tó ló tó tó sọmọ nù, ìkànnì yẹn, àwọn ìkànnì yẹn, Wùnmí ò
Tí bàbá yẹn
Ẹ ìyá mi, ìyá mi ò, ìyá mi, ibi tí ìdájọ́ Ọlọ́run ibẹ̀ yẹn ló wà. Ṣé ń sìn ṣe rí pé gbogbo bí ṣe ń sọ̀rọ̀
Bẹ́ẹ̀ni.
ìbẹ̀rù Ọlọ́run sí mi ò fẹ́ sì sọ, you understand? Mo ń sọ fact tí bá ti pé àwọn age group wá ṣe tó ti fẹ́ wọ́n tó ti wọ́n bí 55, 56 sí ọ̀rọ̀ wa máa yíra wa dáadáa tó jẹ́ pé ọlọ́gbọ́n nìyẹn náà. Gbogbo nǹkan tí mo sọ kalẹ̀, ok, mo sọ yí pé bàbá ó fẹsẹ̀ rìn lọlé lóru. Kí bàbá tó fẹsẹ̀ rìn lọlé lóru, ẹ máa gbọ́, kí bàbá tó fẹsẹ̀ rìn lọlé lóru, ó rí wọn pé èèyàn 100 ló wà nínú ló lè dárúkọ wọn, ó dárúkọ Sátán lọ́ọ̀yà, ó dárúkọ àwọn èèyàn tó lórúkọ. So nínú gbogbo àwọn tó lórúkọ yẹn, kò sẹ́ni tó lè fún bàbá yẹn ní free life for that night.
Ìyẹn nìkan ni sọ́ńtẹ̀ lọ kí bàbá yẹn nú igbó tó wà.
Àní ìyá mi ò, ìyá mi ò kì í ṣe dandan. Èmi sọ, èmi sọ, Èmi sọ,
No, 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 dandan.
Alẹ́ ọjọ́
ìyá mi ò, mo sọ bí alẹ́ ọjọ́ yẹn lèmi sọ. Wọ́n tún wá dé mọ́ṣúárì. Ìwọ ìyàwó, ṣẹ́rí obìnrin gidi, ṣẹ́rí mo gbàdúrà kan lẹ́nu fún obìnrin gidi. Lágbára Ọlọ́run, ò ní pàdé ọkùnrin àgbákò.
Àmín o.
Tó bá dẹ̀ lọ́kọ, tó bá dẹ̀ lọ́kọ, tọkọ ẹ̀ ọ̀gá tí ì ṣe dáadáa, tó jẹ́ obìnrin gidi tó ní ìbẹ̀rù Ọlọ́run, lágbára Ọlọ́run, ọkọ á ṣoríire, ọkọ á fowó yẹn mọ̀ ẹ́.
Àmín.
Àwọn obìnrin tèmi mọ̀ ní àsìkò alẹ́ ọjọ́ yẹn, wọ́n á tẹ̀lé bàbá yẹn délé. Ọ̀ọ́kọ́ ní bàbá, "Daddy, daddy, ẹ máa bọ̀ lọ́dọ̀ wa." Èyí ní wà ní kẹ́ máa bọ̀. Wọ́n á gbé, wọ́n á ṣe connection pẹ̀lú bàbá yẹn. Wọ́n ní òkú máa ń parí ìjà ni. Òkú àtọmọ tí o bá bímọ, tó bá jẹ́ pọ̀dà tó bímọ tí jọjà tipẹ́tipẹ́, ó yẹ kẹ́ lè parí ìjà yẹn. Tó bá gbogbo yẹn kú, ó yẹ kẹ́ lè parí ìjà yẹn nítorí òkú yìí.
Daddy, ẹ mo fẹ́ nǹkan tẹ́ ẹ sọ, iṣẹ́ mọ̀ pé ìgbà tí mumsy mi wà láyé, wọ́n ní issue pẹ̀lú àwọn siblings wọn. Ṣé mọ̀ pé níjọ́ tí mummy mi, ìjọ́ tó kú gbà tó kú, tàbí wọn lọ dé hospital ní àbúrò dẹ̀ àbọ̀ṣe bẹ̀ sí pé àwọn tó jábúrò wọn nìyẹn. Ṣé láwọn tó ti ẹ̀ kọ́ ní wọn sínú jọ yẹn gangan gangan, gbogbo wọn dé. Èyí tó wà ní Adó Èkìtì, gbogbo wọn make sure pé wọ́n dé. Tí wọ́n fi pé throughout that week, for that one week, one week ká tó lọ sí mummy mi, they were with us.
You understand?
They were so.
Àní in fact, ọdún kan wà nígbà tí mo ti yọ̀ǹgì gan tó wà bí 20 something náà wà lábúrò ká pé àwọn nǹkan tó fẹ́ fowó ṣe láyé. Mo gbé orúkọ sọ́wọ́ kan síbi kan sí ní wẹ́ owó rẹ̀ jẹ, mo lè lọ, mo lè lọ, mo lè bá bàbá yẹn jà, mo kọ̀ bá jà. Ṣé o mọ̀ pé nígbà tá a parí ìjà yẹn, kí ni ò tọ́nú mi náà bẹ́yẹn? Wọ́n ti pé bàbá yẹn kú tí mo dé Nàìjíríà, mo ṣe lọ sí mọ́ṣúárì tí mo lọ rí, tí mo lọ gbòkú báyìí, mo kúnlẹ̀, mo ní mo dẹ̀ ń fi ẹlẹ́dàá bàbá yẹn pé, "Bàbá, ẹ dáríjì mi torí pé mo sì sọ ni." Mo tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ kí bàbá yẹn tó wọlé. Mo kúnlẹ̀ síwájú àwọn àbúrò mi, mo ní mo ṣe bàbá yìí náà torí pé ó gbé owó mi. Mo wá sọ fún àwọn àbúrò mi bẹ́ẹ̀, mo ní tó bá jẹ́ pé Bàbá yẹn lọ ṣe nǹkan tí ò dáa, wọ́n wá ní iye báyìí ni màá sọ sóde ní kówó yẹn lẹ̀.
Ṣé ẹ máa san?
Yẹ́sà, mo kúnlẹ̀ báyìí, mo ní bàbá yìí, ẹlẹ́dàá ẹ̀kọ́ dáríjì mi, mo ṣẹ̀ sí ẹ nípa ọ̀rọ̀. Ó lè bọ òkú ọ̀run ìjọ tí bọ̀bọ̀ yẹn bá wọlé Ọjọ́ tí bọ̀bọ̀ yẹn bá wọlé pẹ́rẹ́, tó bá wọlé correct pẹ́rẹ́, tó bá wọlé, tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n pa ẹ̀kọ́ orúkọ mi tì lẹ́yìn pé má ní sọ̀sọ́kùsọ o ní déètì ní ọjọ́ tí ilẹ̀ bá padà bo bọ̀bọ̀ yìí, ìjọ tí ilẹ̀ bá padà bo bọ̀bọ̀ yìí, ẹ lọ kọ orúkọ mi tì, ẹ gbọ́.
Òkú máa parí ìjà ni.
In fact, ọ̀rẹ́ tí ò mọwọ́ tí ò mẹsẹ̀, Ara tó kàn ṣẹnu wúṣọ wúṣọ tí ò because òkú yìí ó ti dààmú èèyàn gan, òkú ti lọ kó sínú àwọn èèyàn.
Tí ò mẹsẹ̀.
Òkú yìí ti kó sínú àwọn èèyàn gan, ó ti jẹ́ káwọn èèyàn kan ṣiṣẹ́. Ẹni tí ò ní ìwà burúkú tẹ́lẹ̀, òkú ti jẹ́ kó níwà.
Ó ti ní.
Òkú tẹ ráwọ̀ yìí, òkú tẹ ráwọ̀ lẹ́ni yìí o, òkú tẹ ráwọ̀ lẹ́ni tẹ ráwọ̀ tẹ kọ̀ ráwọ̀, ó ti lọ kó sínú àwọn èèyàn káàkiri pẹ́sẹ̀ mi nígbà ó ti lọ kó sínú àwọn èèyàn.
Mo gbọ́dọ̀ gbàjájọ́.
Òkú yẹn gan yóò fọlọ́run lẹ̀, òkú yẹn ò fọlọ́run lẹ̀, òkú yẹn ń dààmú Ọlọ́run.
Irọ́.
Ẹ ṣe rí gbogbo ẹ ṣe láwọn èèyàn tó ẹ ṣe lọ́lọ́run ṣe lọ́ọ́ fà àwọn èèyàn dìde pé ìwọ ló dá sí, ìwọ ló dá sí, ìwọ ló dá sí, wọ́n ṣe sùúrù.
Imagine ó ní rédíò program tí the music kan play ní Ghana.
Òun ló
Wọ́n á wò pé odidi Ghana náà wọ́n fi lè máa sọ̀rọ̀ nípa ikú bọ̀bọ̀ yìí. Kò tí ó tó wá jẹ́ wọ́n wá ẹ̀ka fokúkú ká fi ikú lókìkí o.
Ẹ wo Ẹ túbọ̀ ilé, ẹ túbọ̀ ilé, ẹ túbọ̀ ilé. Ẹ wo gbogbo owó tí wọ́n fún bàbá yẹn ní period ìgbà yẹn. Ṣe pé ìgbà yẹn náà lọ ti bẹ̀rẹ̀ sí ní fún bàbá yẹn lówó. Wọ́n ti jẹ́ pé owó yẹn ń yọ lára bàbá yẹn, yọ lára ìyá.
Wàhálà.
Ìyá dẹ̀ lọ party, party la ti ń rí ìyá. Ibi tó ti ń jẹun, ti ń mu ijó,
Ọ̀rọ̀ lẹ́sọ̀.
Friday Mr.
ti ń rí ìyá.
Friday, owó tó fún ìyá yẹn ó máa pọ̀ ju ti bàbá lọ. Ẹni tí olóòwò
Ìyá mi, ìyá mi ò ṣe rí owó tẹ̀ ń wò yìí, mo máa ń sọ fún gbogbo wa. Ṣe rí, Ọlọ́run máa ṣe wá ní oníṣẹ́ ẹjọ́ ìkìlọ̀ ilé. Jẹ́ kí inú ẹ̀ jẹ́ kó mọ́, kí ọlá lè yọ lára ẹ̀.
Kó mọ́.
Ẹ̀yọ́ lẹ́lòmíì á kó gbogbo ẹ̀ báyìí, ọlá ò yọ lára ẹ̀, ó ti kú sáyọ̀ ẹ̀.
Nǹkan tí mò ń sọ láti sọ yẹn, pẹ̀lú gbogbo owó tó fún ìyá yẹn tó ju ti bàbá yẹn lọ.
Ẹ bó ṣe rí.
Ẹ wo ìyá rẹ̀ tó ti ń jó, tó ti lọ jẹrọ léyà, tó ń jó káàkiri. Ẹ wo ọlá yẹn lára bàbá Mohbad. Ẹ wo aṣọ tó wọ̀, ẹ wo bó ṣe ń bá, ẹ wo bí èdìdí ikú bàbá yìí, ibú wọ́n bẹ̀rẹ̀ sí ní tu ẹlòmíì àti àbúrò ìgbàgbọ́ méjèèjì jẹ́ ìyẹn gbọ́dọ̀ sí gbogbo àwọn tẹ̀lé rí yẹn. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀.
Àwọn wèrè tó ń ránṣọ Ìyá Mohbad, aṣọ àwọn Yíbò lóṣòdì.
Ìyá mi, ẹ túbọ̀ ilé, ẹ túbọ̀ ilé, ẹ túbọ̀ ilé. Ẹ̀yẹ fún ẹlòmíì lówó tí ò bá ṣọ́ra, ó lè padà broke. Ẹ fún ẹlẹ́ṣẹ̀, ẹ fún ẹlẹ́ṣẹ̀ lówó, ẹ fún èèyàn tó yẹ kẹ́ fún lówó, èèyàn á padà broke.
Sí mi rí o.
Ẹ súnmọ́ tó yẹ kẹ́ súnmọ́, àkóbá bẹ̀rẹ̀ sí ní dé sínú ayé èèyàn.
Ah, no, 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 no.
Ìyá sísá. Àwọn máa ń rìn nínú ẹ̀mí ni spiritually.
Mr.
Iṣẹ́ wa yìí mi ò báyọ̀ ṣeré bẹ́ẹ̀ yẹn.
Èmi ò tẹ̀ Nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ó ní program kan tí mo wò ní mo gbọ́ ní kíní ní orí Instagram. Ẹni ẹ ti ní tẹ́lẹ̀ o, ẹni tó dàbí èèyàn kan wá wá fún assistance lọ́dọ̀ ẹ̀ bẹ́ẹ̀ sọ pé èèyàn máa fún èèyàn fẹ́ pé ẹni ẹ ó wá sọ fún wa ní ó wá help ẹni yẹn. Ṣé wọn pé due to the fact pé ó help ẹni yẹn, you understand, everything tó ní suddenly ó lọ down. So later ó gbà tó máa ṣe prayer lọ́wọ́ sọ pé èèyàn kan bá àánú wá, pé n tó ṣàánú fún yẹn pé kò yẹ kó ṣàánú fún. Ó wá make point pé gbogbo èèyàn kò ṣe gbogbo èèyàn tó bá wá sọ́dọ̀ èèyàn gbà míì fún àánú àbí assistance lèèyàn máa ń render, pé gbà míì pé direction of God pé tí wọ́n bá fi ẹni ọgbọ́n.
And also Westo. So 200,000 proposal ni Famuyiwa àti Gurexi gbé wá sí meeting. So when they talked and I said, "Come again with figure 200,000 from 700,000, which is what Arifa's lawyer want to take, and which is the 1 million as at that time."
Kí ló ń bí báyìí? Àwọn sáwọn ló ló tún kó àwọn ìjọba yìí.
Westo's lawyer Well, Westo, there were some.
Issues and it came about 1 million to support Westo. So I now said, why can't we foot the bill? Because if you look at the GoFundMe, you also have ancillary charges, ancillary fees that may come up in the course of justice for Mohbad. Remember, these guys were arrested based on justice for Mohbad. Why don't we just do the right thing and do the needful? We were arrested based on justice for Mohbad. Why don't we just
Ti flag nìyẹn. Chairman yẹn ló ń rojọ́ kiri.
Is the full Demanded by Arifa's lawyer. Just to clarify that. Thank you.
Thank you. All right. So, Famuyiwa now said he will get back to us on that. So after, I think the following day, we had another meeting. From there, we made it mandatory. Mr. Famuyiwa, GoFundMe or Access Bank or whatever it is will foot 1.7 million naira bill. QED, no talking again. Now, please, withdraw 1.7. This is from the public now saying, go and withdraw 1.7 and pay these lawyers to do their job.
Irú chairman wo lélẹ̀ tó ń rojọ́ kiri?
That same day, they withdrew 1.7 million naira fund from the account.
Exactly nǹkan tí mò ń sọ fún yín, téèyàn bá ti ń rojọ́ jù, nǹkan míì ni nǹkan.
Gbogbo àwọn akẹ́wà bíbá ẹ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ẹ ṣáà máa dúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbọ́rọ̀ yẹn. Olúwa, má jẹ́ n pàdé irú àwọn báyìí lọ́rẹ̀ẹ́, má jẹ́ n pàdé wọn lọ́kọ, má jẹ́ n pàdé wọn níyàwó. Àdúrà ní kẹ́ máa gbà, ẹ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń wù wọ́n yẹn, ẹ máa fi wọ́n ṣe, ẹ máa fi wọ́n ṣe. Ẹni tá a bá lé àdúrà nínú church ìkéwì, tá a bá lé àdúrà, àwọn kan tá a fi lé àdúrà nìyẹn tó bá ṣe máa ń tutù.
Tá máa fi lẹ́yìn.
You understand? Mo ṣe ẹlòmíì ti fi wọn ṣọkọ, ẹlòmíì gbogbo time tó ń sọ yìí sí ẹ wọn ní plan gbogbo fún life ara wọn tó ní time tó ń sọ ayé aláyé yìí. Mo ń gbádùn ẹja rẹ ìgbìmí àti ẹ̀rọ jẹ́ ká gbọ́rọ̀ wọn. Àkàlọ́ fún mi ní àkáǹtì o, ní ìmọ̀ káwọn èèyàn fún mi ní ìfì. Ìyá àdúrà ló fún mi. Mother Cherub yẹn ní Dublin. Mother Cherub yẹn.
Bring that in here.
Àwọn ìyá mi yẹn o, church tí sísà yẹn ń lọ, àwọn náà fún mi gift yẹn o, ìyá àdúrà mi nìyẹn o.
You don't want me to go and join? We don't do things that way. Ìjọba ṣe ti ń lọ́hùn, ẹ jẹ́ ká máa ṣe tiwa níbí. They now said, okay, they want to have a meeting with us. Crunch now said, okay, if it is meeting, two people from there, two people from us. Let's go and have that meeting. I'm good to have meeting with you, but to join us, I want to know who I want to bring closer. I must know who I'm bringing closer to myself.
Let me interject, Chairman. In the course of that deliberation, Gurexi said he's not supporting that that meeting should hold because it will amount to nothing. I'm paraphrasing what Gurexi said.
Yes.
He said it will amount to nothing, that we should not go and the meeting should not hold. But Chairman said, okay, let's attend the meeting, let's hear them out. So just to fill in the blank. The meeting started by 7. I'm looking at my phone, the other phone, sorry, Chairman, but I need to meeting so that everybody can know what happened. The meeting took place on 20th April and it started 7:39. The meeting took place, last for 2 hours, 45 minutes.
Hold on, Let me come in there.
It was on April
So the meeting was 20th of April.
Yes.
So it was on the 21st that Mr. Chairman sent money to Gurexi.
Yes, the next day.
So what familiarization tí wọlé wá continue.
Bẹ́ẹ̀ni.
No, in fact, let me tell you what happened on the 21st, and Crunch Queen will support me on that.
The music, pàtẹ́wọ́ fún Mr. Gurexi bí òṣìṣẹ́ jẹ́ kí bí sì yẹn ó tí Gurexi bá náwó yín tó ń lọ jẹ́ gbé nìyẹn jàre ìsọkúsọ.
Ṣe ní nǹkan tó ń jáde wá fún yìí, wọ́n fẹ́ jẹ́ kó contribute ní gbogbo òṣì tó ń jáde wá fún yìí.
Olóṣì làwọn ẹ̀kọ́ yìí.
Àní aláwọ̀ tó máa sanwó, Ọlọ́run ti tò wọ́n sílẹ̀. Ẹ gbàgbé fíìmù, ẹ máa wo fíìmù. Good news tó bá bẹ̀rẹ̀, good news tó bá bẹ̀rẹ̀ sí gbọ́ good news. Wo yálẹ̀, ẹ jẹ́ kí n panu dé, mi ìfẹ́ sọ̀rọ̀ jù.
To Baba Mohbad.
I sent 50,000 naira to Baba. Let's clarify it. 50K.
Ṣé olórí burúkú làwọn ẹ̀kọ́ èló ní àwọn owó táwọn ẹ̀kọ́ yẹn ń pè báyìí Ìwọ lọ, èló ní 50K ló láwọn owó táwọn ẹ̀kọ́
I need to mention
In fact,
Ó yẹ kó sọ pé gbogbo owó tó ti dá kó san padà fún wọn.
in fact, màá tún Màá tún pé Mr. Gurexi weekend yìí, wọ́n láti lọ jẹ súyà, wọ́n dẹ̀ láti lọ ṣe fàájì.
Mr. Friday o, Mr. Mo fẹ́ béèrè question kan, ẹ jọ. Mr. Chairman yìí kò ṣáà ṣe pé 20 years ni wọ́n, 20 years of old ni, 20 years old ni wọ́n.
Èmi ò mọ èjì ẹ o, ìjẹ fẹ́ mọ̀.
Because you know pé on a normal day, psychologically, I can't just imagine.
Ọ̀rẹ́ kiri ni, ọ̀rẹ́ di music ni.
Hey. Bàbá
Ọjọ́ tí wọ́n mọ̀, ọjọ́ tó láti
Iná òdì music ọlọ́ wàá iná next time wọ́n ní orí mi kọ̀, ẹlẹ́dàá mi kọ̀ ní ẹ̀kọ́ sọ lẹ́sẹ̀ fún mi.
Because I can't just imagine o. Wọ́n dẹ̀ lọ́mọ ilé, báwo lè jẹ́ train àwọn ọmọ wọn?
50,000. Òfin ọ̀ ní òfin ọ̀ £20.
£20.
Òfin ọ̀ £20.
Ọkùnrin oníròbò lẹ́nu
Ah, £20.
Bó ṣe tó yẹ kó ètò pé 50 ọ̀rọ̀ di Nàìjíríà ní.
Ẹ £20, £20 lọ́wọ́.
Túlé túlé.
Ẹ̀já máa jẹ́ lọ méjì ní bá fún wa jẹ́ lọ.
Imagine, ó ní kó fún ẹ̀ 50K, 50K ló ń pariwo.
Àní Ọlọ́run ń disgrace wọn ni. Ọlọ́run kò ń disgrace wọn pẹ̀lú tó ṣe yìí ni. Ẹjá máa gbọ́ lọ.
Ẹ̀ka.
To for you. So that day, we now went to that platform. Mr. Famiwa conveyed that meeting on WhatsApp audio.
Ga.
We said two people, remember, we agreed to two people, then two people from the other end.
That's why mo ṣe like group
So when we got to that meeting, from two people from the other end, it rose to nine people. So the first question is, Mr. Famiwa, you have breached.
Let me clarify that, Chairman. Two of us attended, and by the time the other group came, the Lagata's group, there were five that joined us at the get-go. Myself and you came from our own team, five came from Lagata's team at the same time.
Do you remember the name?
Ẹ jọ̀ọ́ náà, ṣé jọ́ọ̀jì làwọn people yìí ni?
The music, ẹ jọ̀ọ́, ṣé èmi ni eléyìí?
Ṣé ẹjọ́ ló ẹ̀jẹ̀ tó lọ? Ṣé àwọn Làgàtà tó ti wà ní justice láti bẹ̀rẹ̀, ṣé wọ́n wá fọwọ́ fún à?
Ṣé meeting? Mummy Yẹtì.
Sọ báyìí.
Mummy Yẹtì, ṣé àárọ̀ yìí ni nǹkan tó ń sọ yìí?
Ìsísí wọn wà lórí live, wọn ti kóra wọn jọ.
Àwọn bíbí wọn ti gbé typewriter, wọ́n ti gbé typewriter mi.
Sẹ̀lẹ́gbọ́n ti lọ join wọn.
Tẹ̀lẹ́ tún ti lọ join.
Sẹ̀lẹ́gò lè ever change, wọ́n padà ṣe unfollow ẹ̀ ni. O ò lè change. Ibi ọ̀tẹ̀ ló máa ń rí ẹ sí. Kí ló kún ẹ pẹ̀lú nǹkan tó ń sọ bíbá yìí nsìn? Ó tún lọ síbẹ̀.
Chairman, chairman, and let them please, please, sir.
Ẹni wọ́n ti wọnú messenger sẹ̀lẹ̀.
Mo máa ń kíní kan láyé mi ní pé.
Ọ̀nà recruit àwọn èèyàn ní àwọn méjèèjì yẹn.
Tó ní pé mo máa ń bẹ ẹja gbogbo bí tó bá ti ń sọ̀rọ̀ ẹ̀ láì dáa. Ọwọ́ kí ló ń ṣàwọn
Ṣe rí ìdá ẹ àṣà bí Mr. Friday ti sọ, wọ́n ní ìdájọ́ Ọlọ́run, wàhálà ìtọ́ máa bẹ̀rẹ̀. Ah, wọ́n kàn dùn pé àwọn
Ẹ bá wo sẹ̀lẹ̀ o. Ẹ bá wo sẹ̀lẹ̀ o.
Imagine. Ah.
Kò é síjà àti Làgàtà.
Hey.
Òun ló sáré ti fò lórí ẹ̀. Màá jí.
Kábíyèsí rẹ̀, ah.
Wọ́n mọ pẹ́.
Ọlọ́run mo ah, Ọlọ́run o, ojú ẹ̀dà. Ah, Mr. Friday sọ ọgbọ́n ẹ̀ tán, ìdájọ́ Ọlọ́run, ah.
Oya, chairman. Rush me, rush me. Okay, I'm free now.
Ọmọ yẹn ní block sẹ̀lẹ̀.
Ara nǹkan tí mo yẹn sọ fún yín nìyẹn pé kí Gùrẹ́sì kó má jáde wá sọ anything nípa anything, kó máa bí bẹ́ẹ̀, kó má sọ nǹkan kan. Nǹkan tí mo yẹn sọ nìyẹn.
Ẹ wẹ ibo jẹ.
Gùrẹ́sì kò ní jáde mọ́, Gùrẹ́sì kò ní jáde mọ́, Mr. Gùrẹ́sì kò ní jáde, kò ní reply any one of them mọ́. In fact, I was me personally today, I will call Mr. Guresi today. Mr. Guresi, please, I will call you today. Tẹ́ bá wà bíbá, èmi máa pè é personally today. Ẹ gbọ́dọ̀ lábẹ́ bó ṣe wù kó rí kí wọ́n fẹ́ explain ara yín lórí new topic tó gbé wá yìí. New topic tó gbé wá yìí, wọ́n máa fi jóso pí fún ara wọn ní ẹjá máa gbóṣì wọn lọ, ẹjá máa gbọ́rọ̀ sí wọn lọ.
50,000 ó fún ní iye kan, kí ló kọ́ àwọn ológun rárá rárá yẹn?
Chairman, go ahead. Okay, thank you. So All of us were having that meeting. And
Mr. Yorùbá, ìjọ ẹ bá Mr. Guresi sọ̀rọ̀, kọ́ dẹ̀ stop láti máa sọ̀rọ̀, kọ́ stop.
Àní máa pè wọ́n láàárọ̀ ìṣe Ọlọ́run.
Ah, ẹni ó ní family náà.
The music ló ń wọ̀.
Pẹ̀lú tèmi àti Mr. Guresi táyé ìfàlọ́jọ́ yẹn, ṣé ẹ̀rí mo sọ pé kíní kan kíní kan wo, ṣé ẹ̀rí mo sọ?
Wọ́n pé ọkọ̀ ọjà ò pé lólè, ọkọ̀ ń pè sọ kẹ̀kẹ́, ìwọ́n kàn ṣe pé lọ́jọ́ ò pé lólè o.
Mo sọ fún èèyàn kan, mo ní kán fi the music àti Mr. Guresi lẹ̀, wọ́n mọra wọn tẹ́lẹ̀.
Of course.
Sílẹ̀.
Orí platform bí ni mo ti mọ Mr.
Mr. Guresi ò dẹ̀ bọ́lẹ̀.
Guresi.
Ah.
Orí platform bí báyìí, orí platform yìí gangan ni mo ti mọ the music àti Guresi pọ̀.
Yes sir.
Yes, ibi mo kọ́kọ́ ti gbọ́ orúkọ Guresi ní láyé mi.
Èmi ni wọ́n ń gbèjà Guresi tẹ́lẹ̀. That's why ní Guresi tó bá parí ìjà, tí wọ́n bá jà tó sí i, ìwọ́n ṣe parí ìjà ni.
Mo mọ.
Ẹ ṣe.
Sọ jẹ́ ká máa gbóṣù wọn, jẹ́ ká máa gbóṣù ọ̀rọ̀ wọn lọ, jẹ́ ẹ ká gbọ́ ẹ kẹ́ mute. Mo fẹ́ gbóṣù ọ̀rọ̀ kan sọ yẹn tán.
With anybody. I'm not matching. So it got to a point we discussed and discussed and discussed. They want us to work together as a team. You guys are movement management. They are structured. Justice for Mohbad structured and blah, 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 blah. Sometimes they will discuss something with Famuyiwa. Famuyiwa will say, "Let's go and discuss with management team for us." And that thing is giving them problem. So Famuyiwa will come to us and say, "Okay, this is this." We'll give him our own advice. Yeah. So it's because that thing is giving them problem that why will Famuyiwa has to become and taking approval from us before he carry out some certain things. All right. So at the end of the day, come out to Wahala, nobody is collecting money from this thing. I'm only here to help. I now propose, I, Dr. Adewale Oyinlola, proposed that Mr. Famuyiwa, you have worked with us in our own team, accountability and transparency team.
Ẹ jọ, ẹ mú point lẹ́nu ṣíàmà yẹn, wọ́n lè máa fi ṣe comedy lálẹ́ o, wọ́n lè máa fi ṣe comedy lálẹ́ yìí o.
You know who can work with you. You know who you can trust.
Chairman ló ń sọ̀rọ̀.
I'm giving you this task. You, Mr. Ayodele Famuyiwa, go and meet Mr. Joseph Aloba. Two of you as the two most important people and the head of this movement, go and have private discussion.
Good morning.
Two of you should nominate a minimum of seven people that you want to work with. I, chairman, I don't have to be there.
Ọ̀dẹ̀ ṣé chairman máa ń pè ẹ́ chairman?
I don't have to So be it. But at this level, go and nominate minimum seven so that you can come to the public and say, "The public, oh, these are the people that will be representing the public."
Ṣé ẹni tí jacuzzi, ẹni tó ka press statement ẹ̀ jáde kọ́ ni pé wọn ò ní dá sí mọ́? Ah, wèrè, mo ṣe mọ̀ pé wèrè làwọn eléyìí, wèrè ló ń pọ̀ sábẹ́.
Ó ní bóun fún 50,000. Ṣé àwọn chairman lélẹ̀, ṣé àwọn bàbá lówó lélẹ̀? Èmi ò rí àwọn bàbá lówó lélẹ̀.
The music, ìwọ tiẹ̀ fẹ́ béèrè kankan, ṣé justice ló ń ṣe ni? Tó ti sọ kí nìyí, ṣé tí ikú máa bọ́lá jẹ́ lóòótọ́ o? Ṣé ká ní Mohbad ò kú, àbí tó fẹ́ kí bàbá Mohbad jáde láti, ṣé àwọn ilé àwọn riffraff, kí n pè wọ́n riffraff, ṣé wọ́n máa sọ̀rọ̀? Wọ́n pẹ̀lẹ́ ní chairman, ó dẹ̀ pẹ̀lẹ́ lágbàlagbò, dẹ̀ bímọ, ó dẹ̀ fẹ́ jẹ́ lóhun, ó dẹ̀ fún àwọn ọmọ ẹ̀. Ah, Ọlọ́run o, Ọlọ́run ẹ̀ kí sperm burúkú bí ẹlòmíín gbà mí. Àwọn sperm kan gbọ́dọ̀ pé toilet lẹ́kọ̀ọ́ lọ́wọ́ bí ẹ̀kọ́ ti dé sofi dànù lẹ́ni, toilet lẹ́kọ̀ọ́ ti flush wọn dànù.
The music sori máa ní sori níjọ Monday tó lọ sọ́dọ̀ di Naija tí wọ́n pọ̀ rẹ̀ ni wọ́n. Ó ti gbàgbé ara pé ṣé ó ti gbàgbé ara pé di Naija mọ ìpìlẹ̀ òun. Ìyẹn gbé fún pé wá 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 wá, òun ò fẹ́ gbọ́ gbogbo onímọ́tò kan.
Ẹ mo aṣọ white.
Ẹ òun wọṣọ white, ò ṣe ọ̀rọ̀. Ó wà immature náà. Mi rò pé bàbá immature rárá rárá.
Ah, no, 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 ọ̀dẹ̀ làwọn fẹ́ contest àbí APC àbí kinní kan. Hey, Ọlọ́run o.
Ṣe rí ẹ wo máa block ìṣẹ̀lẹ̀ wọn, máa block ìṣẹ̀lẹ̀.
Irọ́, má block ẹ̀, má block ẹ̀, òfilẹ̀, òfilẹ̀.
Wọ́n ṣe everywhere Wọ́n ti ń bá ìṣàwọn làgàtà rẹ̀ kò fẹ́ mọ̀ kan tó ṣe báyìí.
Ẹ wá ti mọ̀ pé ẹ kánú ni ó yẹ kó ti yé wọ̀.
Ẹ̀tanú ni.
Ẹ̀tanú ni.
Ẹ̀tanú ni torí wọn mọ bó ṣe ń lọ mọ́. Àwọn ló fẹ́ gba trophy.
Wọ́n mọ bó ṣe lọ mọ́ ni. Ṣé ẹ mọ̀ pé
Wọ́n mọ bó ṣe ń lọ
Ọ̀rọ̀ ti tẹ̀lé yẹn nítorí bíntín ni ló fi ṣe gbogbo nonsense.
ṣé ẹ mọ̀ pé Ṣé tí ẹ
Bóyá àwọn ilé ti promise fún ọmọ ẹ̀ pẹ̀lú bíntín.
Ṣe rí pé gbàtọ́ ọ̀gbọ́n kankan mọ́ ní side justice mọ́? Owó ló fa gbogbo eléyìí. Wọ́n fi tún fún wọn fẹ́ kó sọ̀rọ̀ bọ́tà ẹ̀kanú. Ẹ jẹ́ ká máa gbádùn ẹ̀ lọ. Ẹ jẹ́ ká máa gbádùn ẹ̀ lọ. Ẹ jẹ́ ká máa gbádùn ẹ̀ lọ.
We could not agree on the 15 formation of a new group, and we were to convene the following evening, which was on a Sunday, by 3 p.m. And right there, I told them I will not be available for the Sunday evening by 3 p.m. because I am a lecturer and I need to prepare for my class for Monday. So I told them on the get-go that I won't be available for the Sunday meeting by 3 p.m.
Okay. So that Sunday meeting was to give Mr. Famuyiwa and Mr. Joseph Aloba opportunity to meet, discuss, and come back to us on that Sunday meeting. This meeting happened on Thursday night. It happened on Thursday night around 9 p.m. Okay, Coach, you can help me with timing.
Happened on April 20. I don't know what date falls on, but everybody
Ẹ wo kọ́ńtù yìí pẹ̀lú chairman yìí, ọjọ́ kan náà ni wọn àwọn méjì o ní ẹ ó dẹ̀ ń bomi láti justice, kò sí kan tó tọ́ pè mí tán. Imagine sìn kí mi náà máa fi wọ́n pa ń sìn tàwọn ò kí ń ṣàwọn.
Ẹ bẹ́ẹ̀ ni, àwọn kì í ṣàwọn. Orí ẹ̀ pẹ̀lẹ́ tó mú wọn. Ọlọ́run jẹ́ ká ṣìṣe.
Bẹ́ẹ̀ ni, àwọn ò kí ń ṣàwọn. Àwọn tó ṣe wọ́n dàbí wọn, àwọn ò kí ń ṣàwọn.
All right. So after that meeting,
Olórí ọ̀rọ̀ ló sọ yẹn.
Saturday.
Okay, thank you, sir. Thank you, sir.
Ẹ máa wo sẹ̀lẹ̀ yẹn, ẹ máa wo sẹ̀lẹ̀ ìtorí personal bill tó ní pẹ̀lú Làgàtà, òun ló ṣe ló ń bá people yìí wá o, pé bọ́jọ wà tẹ́lẹ̀ o. Ah, ọmọ, this boy na fucking stupid boy, man. I dey block the guy.
At that meeting, midnight.
Ló ṣe o.
You know me, I always in the night, I don't dey sleep. I dey always pass TikTok.
Mi ò láyé kí wọ́n máa ṣe bí kó máa ṣe bí alábòdì kiri.
I just end.
Ló ṣẹlẹ̀?
Public announcement. Ah, what's going on? Mr. Family
Block the
Ah, I can't remember the story.
guy.
All the group are hereby disbanded. Kinikan, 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 kinikan. I was like, what is going on?
Imagine, ṣé bàbá olówó lélẹ̀? Ṣé bàbá olówó ló ń gbé gbogbo ilé sórí? Bàbá olówó lélẹ̀.
We're supposed to reconvene. The next thing is the gang, gang, gang public announcement.
Ọmọ bàbá olówó.
No problem. So immediately he made that public announcement, he came to our platform and exited himself from the group. But before he exited himself, he dropped the copies of the bank statement of Access Bank. He dropped it.
Ẹ because ó ti rí bí olórí burúkú ni, kò fẹ́ kó lórí ṣìtò mọ́ ni nà ó.
The one he sent to Yinka Day. Don't forget to add that.
Yes, he had plenty notes.
Imagine, imagine.
Bàbá yẹn ti pẹ̀lú bàbá yẹn ti smell danger. Wọ́n ti smell danger.
Àwọn people yìí kò sí fún justice. Wọn ò sí fún justice tó pé wà yìí. Wọn ò sí fún justice.
Mi ò mọ àwọn Mr. Muyiwa ti smell danger. Lọ́lá kòrò làwọn eléyìí, alákòrò ènìyàn.
Ẹ máa gang fight, ẹ máa gang fight, ẹ máa gang fight. Ẹ pé ọkọ̀ ti ṣẹ̀ mí, jẹ́jẹ́ ẹ kí lọ join wọn. Kí ló ṣẹlẹ̀?
The dates, description, debit, credit, balance. Now, all the description parts from page 1, page 2, page
Ṣé àwọn tó wà jẹ̀ tí ń sòyìnbó ṣe é, tó wá tí ń sòyìnbó jù wọn, mi ò like máa gbọ́n wọn. Tó wá tí ń sòyìnbó jù, mi ò like máa gbọ́n. Àwọn onírọ́ ló máa ń pọ̀ jù nínú wọn. Àwọn onírọ́ ló máa ń pọ̀ jù. That's why ni wọ́n máa láyè kí wọ́n lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ àṣẹ wọn. Tó yẹ pé tó bá ti fún wọn ní 20K, wọ́n máa pè àwọn ṣáàmà.
Ṣé wọn pé mo sọ pé àwọn oní gírámà wèrè?
Ìwọ ní ṣáàmà, èmi ò rí ṣáàmà tó pè ní ṣáàmà rí o. Èmi ò rí ṣáàmà tó wọn máa wùjọ kiri from one platform to another. Kí ló ṣẹlẹ̀?
If you have a debit of 1 million and there's no description who withdrew and what purpose, how do you want to explain to the public? Okay, so I can't work with that. And that's why I came to the public that now they've disbanded the group.
He has exited from the chat, so there's no way I could have
Sórí èèyàn kan tí mo súnmọ́ ṣe kankan níjọ́ kan, ó lọ disclose orúkọ àwọn èèyàn tó sanwó. Ọjọ́ ẹ̀ ló ti ṣàṣetẹ́. Ó lè disclose àwọn èèyàn tó sanwó lọ́la ẹ̀ torí pé fẹ́ ṣ account fún public. Ẹ lè ó ṣe ọjọ́ ẹ̀ ló ti tẹ́ pé ó lọ forúkọ àwọn èèyàn wọn, àwọn donor wọn, àwọn tó donate. Wo, mo ń gbádùn ẹ lọ jàre, àwọn aláìmọ̀ kan làwọn eré ìjà.
Àtọjọ́ tí wọ́n ti sọ pé wọ́n kówó jẹ, mi ò gbọ́ 50 million, mi ò gbọ́ kínní àwọn.
Ayọ̀, ò lè gbọ́, ò lè gbọ́ o.
Exited the group. There's nothing I could do again. Nothing. And that's why I came to the public and say, I'm out. He sent me a mutilated bank statement. I cannot work with it. We have asked him several questions. He did not answer us. So what am I doing? And that's why I said, with respect to GoFundMe, with respect to accountability and transparency that I promise you people, I can no longer be responsible for that because the group has been disbanded. The principal person has exited, which means nothing is working in that direction. So based on that, please count me out. And I trust Crunchy Queen also did the same thing. I forgot to say something. Immediately we had the first meeting with Famuyiwa, I asked Famuyiwa to introduce me to Baba Mohbad. So Famuyiwa introduced me to Baba Mohbad, gave me Baba Mohbad's number that, okay, chairman, I have spoken to him. You can now call him. Ever since I've been speaking to, I will call him privately. I will greet him. How are you? Are you okay? Don't worry, we'll get you this justice. We talk time to time. Sometimes when something tó bá rú mi lójú in public, I will text him to confirm. He will answer me if I'm whether yes or no. He will answer me. Crunch Queen, you have all my conversation with Baba Mohbad. Supreme Lady, you had all my conversation with Baba Mohbad. You can put it out there. All right. So we've been having communication. There was a
Ṣẹ́ni pé gbogbo bó ṣe máa bá sọ̀rọ̀, ó ń fún àwọn ará ẹ̀ tó kù. Ṣẹ́ni pé ló ṣì ní gbogbo àwọn bíbí ṣá.
Ó ń fún wọn lọ́bẹ̀. Ó ń fún wọn lọ́bẹ̀.
Ṣé Ọlọ́run mi sọ ọmọ bíbí lẹ́nu o? Ha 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 ha! Ṣé báyìí ṣe rí rèé? Àbí báyìí àbí ṣé báyìí òun kan tó sọ ni, ṣó ti mú nǹkan kan ni, ṣó ti mọ tí yóò ní?
Ló máa ń jábọ́ tẹ bá bí question yẹn pé kí ló dé tó fi spread the conversation yẹn, kò ní lè answer yín.
Ẹ̀wọ̀n nǹkan tí wọ́n bí pẹ̀lú justice yìí ẹ̀ ní pé tí mo bẹ̀rẹ̀ ni mo ti pàdé pé.
Bẹ́ẹ̀ni. Orí pé mo sọ ọmọ ní wọ́n wọ́n ní mi pé kí mi ò gbádùn lọ́tọ̀ pẹ̀lú any one of them. Tó bá rí mi, wọ́n máa bá mi jà. Wọ́n ní mo lè ṣeré o, àwọn máa rí ẹ ní platform àbúrò ẹ̀ kan o. Máa ń kọjá bẹ̀ tó bá fẹ́ dá sí kìíní ẹ̀rọ dá sí kó lọ sùn. Gba ọ́fíìsì ẹ lọ, kó dẹ̀ ṣe ohun tó wọ̀n ẹ́. Orí pé bó ṣe bẹ̀rẹ̀ lábọ́ra.
Bẹ́ẹ̀ni.
You are a straightforward person. You are a straightforward person. Àbí mo like èèyàn tó bá straightforward nínú iṣẹ́. Of course, kẹ́nìbọ̀dì tó dé ni mo ti máa wà pẹ̀lú ẹ̀ lálẹ́ mi ò gbọ́dọ̀ ẹ̀rí wá sókè. Máa kó wá sàlẹ̀ níbi iṣẹ́ lóru yẹn.
Ìròbò ṣé mo fẹ́yìn ni mo rí ní lórí kinní, mo rí pa ìròbò yìí jẹ́ ń lọ síbẹ̀, mo wá wà
You understand?
Mo wá ń rí àwọn ọmọ oníròbó sọ orí pípé òkè.
You understand? Èmi lọ, èmi máa lọ dààmú ọpọlọ mi. Ọlọ́run ò ní jẹ́ ọpọlọ tó yẹ pé máa fi jẹ̀bà tán sì máa tún lọ fi sùn. Owó lèmi máa wá kiri ọlọ tó kò sóde ẹwọ àwọn ènìyàn rádaràda. Ó wá ń confirm pé òun tọ́jú screenshot fáwọn èèyàn.
Ṣé nǹkan tí wọ́n táwọn èèyàn kí ọ̀la sáǹdì ni pé àwọn èèyàn tó máa ń ṣe gentle gentle good person yẹn tó pé wọ́n máa sọ̀rọ̀ tútù yẹn, èyí máa ń rà pé èèyàn gidi làwọn.
Àwọn lè ṣe.
Láyé.
Tó yẹ pé mi sì máa sáré para tó kì máa jẹ́ kẹ́ ẹ mọ̀ tó pé mo.
Ẹ o wà lọ rude, wà lọ rude. Wọn ò dẹ̀ ní mọ̀kọ́ táwọn sọ, wọn ò ní mọ̀kọ́ táwọn sọ, wọn ò ní mọ̀ pé wọ́n kọjá ìyá ara wọn. Ẹ sọ̀sọ́kùsọ, ẹ ìṣe báyìí wí. Ẹ ṣe máa sọ̀sọ́kùsọ.
Ẹ sọ̀kọ́ táwọn ṣe fún mi o.
Ẹ má máa sọ̀sọ́kùsọ. Ó kẹ́ sí ẹ wo society, Ẹ wò àtàjọ tó kò sí ọ̀rọ̀ wa yẹra wa, àtàkùrà wa, a sọ̀rọ̀ bí apalọ̀. Ẹ wà ní àná, ẹ wà ní àná ká sọ̀rọ̀ bí apalọ̀. Ẹ wo bó ṣe dùn.
Ẹ nà ẹ lórí o mọ̀ ní rí wà máa ń tà ní wọ́n nípa àgbàlagbà ni. Ṣé àgbàlagbà ò mọ̀ kọ́ ọmọ kékeré? Ṣé o lè respect ara ẹ náà ní àgbàlagbà ni? Ọmọ
Ó jáma gbádùn jáde, ẹ̀yẹ ká tiẹ̀ máa gbádùn kí ni ẹ̀rẹ́ ká farabalẹ̀ gbaná torí ẹ mo ti rí àfẹ́kọ́ tẹ́mi máa lò. Sister Yeti can confirm, TB Kelly can confirm and screenshot Lagata's message.
Or working. And I said that is a conflict of interest. You cannot be in the structure or whatever group, and you are also working for the group, and you're also drawing funds. Is the public aware that you are drawing funds? If that is this, that is conflict of interest. I am not interested. How do I trust you?
Sorry, Chairman, let me clarify that. But later on, we got to know that Mama Etu was not Arifa's lawyer, but
Imagine tí bá rí kọ́ńṣùn yìí, tí bá rí tó ń pè mí láti justice, èmi tó mọ̀ rí, tí bá rí tó ń fi ṣọmọ, ẹ máa wá wo tó ń ṣẹlẹ̀ yàrá wọn báyìí sí. Ẹ máa wá tó ń ṣẹlẹ̀ yàrá yín. Wọ́n tó ń ṣẹlẹ̀ yàrá yín.
So Arifa to confirm, because we had a three-way call
Táwọn láti justice náà méjì rẹ̀.
With confirming that his lawyer is Barrister Patrick.
Barrister Patrick Bruno. Thank you so much, Coach Queen. So that was how I engaged Yewande, who now said all of that. And we got engaged with Barristers Patrick Ogungu, who is Arifa's lawyer. Then from there, we started communicating. So the issue of Yewande was cleared, and I'm happy with that. But every time, every week, I follow up with Patrick on Arifa's matter. I follow up with Yewande, who sacrifices her time to be going to the courts. So we are still talking. Also, up to last week, I still spoke to Patrick. All right. So when that happened, we had a good time. That's
Ṣé wọ́n ló ní pé politician yẹn? Ìwọ tó lè control sórí for Mohbad.
Tó bá mú Arífá kọ́ recruit ẹ̀ sọ́dọ̀ wọn. Ó ṣàrí nǹkan tí Muberon ṣe lánàá. Tó bá wù ú kó.
The short is 5 million. So I understand how to get a bill. I know what short 5 million. I know what that means. So, but I saw people on Latisne that wọ́n fẹ́ gba 5 million fún Arifa's bail. Ah, and I said this is a long narration. Tí judge bá gbọ́ pé ẹ̀ ń sọ lórí platform pé wọ́n fẹ́ kọ́ kó 5 million wá fún bail.
Mr. Man, Mr. Man, Mr. Man, gbórí burúkú ẹ̀ sọ̀hún.
But ó deny ẹ̀ náà. Ó
Ẹ hold on, ẹ hold on, ẹ hold on, ẹ hold on. Mr. Man, gbórí burúkú ẹ̀ sọ̀hún. Wò ó, case yẹn tí ọmọ yẹn bribe tó bá lọ ni. This is a fact tí mo mọ̀.
Làwọn eléyìí ọ̀dẹ̀ ní eléyìí.
Kí làwọn eléyìí sọ yìí? Kí làwọn eléyìí sọ yìí? Wọ́n ṣe
Wọ́n ṣe ní ibẹ̀ wọn lóhun náà ni.
Bond ni bond, surety bond nìyẹn pé 10 million. Ọmọ yẹn tó máa sọ, ọmọ yẹn thousands tó máa sọ.
Bọ́ọ̀lù tí wàá sọ̀kọ́ ju
Àbọ̀dọ̀ gbogbo àwọn bíbù yìí ni àwọn ilẹ̀ ń bá sọ̀rọ̀ gan. Mo sọ fún yín, ẹ̀yin kẹ̀yẹ́ ara Nàìjíríà, ẹni kíní ìwà ń bẹ̀. Surety tó bá sá lọ, wọ́n sọ pé iye báyìí la máa gbà, wọ́n máa lọ wọlé ẹ pé iṣẹ́ yẹn wọ́n ti iye báyìí tó bá sá lọ, àmàtàrí ẹ o. Owó tó yóò sá lọ kí wọ́n máa kó cash fún wọn náà, kí ni gbogbo
You are going to pay five. He now said no, that they didn't ask him to pay 5 million. But you understand that you need to wet hands when you are doing, you want to do okay. If it is to wet hands, I understand. Then let us go to the public and set the record straight that the 5 million you are contributing is not to wet hands, but it's not to pay for bill, but to wet hands. I said that is a better narration. If this one gets to the public, nobody will hold you responsible. They will not tag you. They will not say you are paying 5 million for bail. If it gets to the hands of the judge and government, you are in trouble. So after he has cleared that with me, the Barrister Patrick joined the call and we all clarified that. And Barrister Patrick also clarified that this two point how much 2.5 million is to wet hands. So that one lè fún ní soft landing tó bá dé prison, in the custody, sorry, correctional study. So it is not for the bail. So Arifa did not also understand it. Barrister have to explain it to Arifa on that call.
That no, chairman is right. It's a wrong narration that you to collect 5 million bail. There's nothing like 5 million naira bail. So we resolved that between myself, Patrick, Arifa. We resolved all of that. So I now went back to Platisnet. Platisnet, now I understood. Please, it is for wetting and not to pay for bill. Let us get it right. So I cleared that, and the contribution continued up to like 2 point something million, and they sent it.
Chairman, I don't know why you are trying to give them a soft landing. They bashed you that day when you came to that platform, that is net platform, to educate. They bashed you that you are denying them from helping Arifa financially. You were trying to explain to them the meaning of in lieu. I don't know why you are giving these people soft landing. They bashed you, they crucified.
Okay, please,
No, allow me, Chairman.
Anything I forgot, anything I forgot, add it to it.
Chairman, allow me, please. I beg you, let me talk.
Okay, ma'am.
They bashed you that day because you were trying to tell them that Arifa does not need money for bail. You kept telling them he doesn't need money for bail, but they won't hear you out. The panelists and the host, they were hell-bent on contributing money for Arifa, but they saw you as a stumbling block. Then you left. The moment you left, we had an emergency meeting, and Arifa came in, Barrister Patrick came in, and we discussed at length, just like you said, that the money needed was not for bail, but to give Arifa an easy way in detention. And now we said we need to go back to that platform and tell them what the money is needed for.
Please, let's come back. Let's come back.
That was when Andy, you told me to go. I said I'm not. I said I'm not. It was Andy.
Chairman, are you Chairman, who is threatening you?
It was Andy that went to clarify. Okay, two of you, because you are also there. So when you spoke, Andy now you finished. I didn't say anything anymore because I saw the way the argument was. The people didn't understand, the panelists didn't understand, the host didn't understand, commenters didn't understand. Okay, so it was after the two of you spoke that they continued with the contribution, and I think they raised almost 3 million or thereabout that day. Okay, so that's what happened on that day.
Chairman, who is threatening you? Who are you afraid of?
No, Supreme, I'm not afraid. No, this thing has been a long time. So Crunchy Queen, anything about oh meat, please help me out. Eh? Please help me out.
Hello, Mr. Chairman. Please, please, I want you to please speak your mind freely and don't be afraid.
Yes, no, sometimes I may forget some phrase, some lines, some I may forget. Crunchy Queen, you have my
Yeah, the people
Wọ́n ní pé ẹ mọ̀wé púpọ̀ ìgbà tẹ́ wà ní HND.
I
The people that mess with you, I'm aware of them.
Ẹ jọ̀ọ́.
So yeah, I have my own ordeal, so it's fine.
Ah. Please, please.
I'm just gonna follow with my turn and then I can speak.
You people, you please. Let us just understand chairman's personality. He looks at those things that are important to him and he talks about them.
Hello? Hello, hold on. Let me mute. Let me mute. Hold on, hold on. Let me mute.
Crunchy Queen can help him in some areas that he forget, and that is why she's here. Let's just flow with that. He's not afraid of anybody.
Okay,
He sees the fact, and that is it. Let's go ahead.
Thank you. So that's ended. And when Arifa, in fact, I'm going to say this, I apologize to Westo. Crunch Queen, you were there. When a Westo issue came up, he keep calling, pé wọn ò tí ì rówó, wọn ò tí ì fóun lówó, wọn ò fóun yín lówó kẹ̀. So I began to send, I sent messages. In fact, Crunch Queen, that long letter that I wrote, please, to Baba and to our family.
Chairman, Chairman, relax. Let me explain to the house the issue concerning Westo.
Okay.
We all know that Westo was not summoned, nothing. It was just a rumor that if they pick Arifa, Westo should be ready. Okay? So they now said, who will take charge of Westo's case in the event that Westo is summoned? We now said, let's use Barrister Shitu now. Gurexi was in the know, Famuyiwa was in the know. So if a son is going to take up this case, let's see how much he's going to collect. They got in touch with the son and he charged 1 million naira for Westo's case. A lot of controversies, they go there, but I will just talk on the substance. Now, they now told Westo to foot the bill. So before we got to know about that aspect, Westo had wired 500,000.
To the SAN in pursuit of the impending legal fee. Make una dey tie am o, make una dey tie am. So Westo don wire 500,000 to SAN. By the time the information got to Andy, myself, and chairman in our group, we told them to repeat it. You collected money from Westo. It was like Spanish in my ear. I said, "Westo," I said, "This must be a joke." I said, "Gurexi, please refund Westo's money." Andy can confirm, chairman can confirm. I said, "Please return Westo's 500,000. If the SAN is going to take up the matter, that's where the 1 million naira came from. Return Westo's 500,000." Maybe chairman can take it from there.
Okay. So after return Westo 500,000, but that money was not returned. So I was particularly on, so Mr. Famiwa and Baba. So I sent a letter to Famiwa and Baba concerning Westo. When Westo was running Helter Skelter, I speak to Westo every day. I say, "Westo, if where you are is not okay, I can direct you to somewhere. I have hotel in so so location. Go to that hotel and keep yourself there. Nobody will know you are there." And this gentleman went to that hotel, stayed there for some days before he now moved to another part. That's to tell you that I don't come online to say a lot of things, but I have done a lot on the ground. I speak to Arifa every now and then. I speak to Arifa's wife every now and then. Now, let me now fast forward to Friday.
Please, before you fast forward, please, did Mama A2 collect any money?
We paid to Patrick. It was Patrick that got the money, not Mama A2.
Let's clarify that because I'm seeing some comments and they are dragging Mama A2.
No, it's not Mama A2. No, no, no. I'm clarifying to the entire house. The 700,000 was paid to lawyer Patrick, who is Arifa's counsel, not Mama A2.
Please say it one more time to the entire world.
I'm saying it again. Maybe Supreme can also amplify. Mama A2 is not Arifa's lawyer. Arifa's lawyer is Patrick. He was the one that received the 700,000, not Mama A2. Thank you.
Okay. Mama A2 did.
Please speak in Pidgin. Speak in Pidgin, make they understand.
Mama A2 ò gba Mama A2 ò gba owó kankan ní ọwọ́ Justice for Mohbad o. She is not. Òun kọ́ ni lọ́ọ̀yà Arifa. Patrick ni lọ́ọ̀yà Arifa. Patrick dẹ̀ lọ fún ní 700. Na Patrick wey be Arifa's lawyer na him collect ₦700,000, not Mama A2. Kini kan Thunderbolt or something something. I hope that is clear. I'm reading comments. That is clear.
You cannot understand English. This is not to trash you. Make I talk am for Pidgin. Mama A2 no be Arifa's lawyer. All of us sabi Arifa. Una fit no know Mama A2. She be underground and she's a very decent lady. All of us sabi Arifa and all of us know where Arifa dey right now. Arifa's lawyer na Patrick be him name, not Mama A2. Arifa's legal fee, as at that time, Patrick said he was going to collect 700,000. So when the withdrawal was made, na Patrick collect money, not Mama A2. I dey talk am for Pidgin for those who fit no understand the grammar. No be say I dey abuse una, but I just talk am for Pidgin. Thank you.
Thank you, Conch Queen. So let me fast forward. For the fact that the group was disbanded or not, that does not. I still remember one day, myself, Conch Queen, we had a meeting with Baba online. We discussed a lot of things and heard on the ground. "Baba, this is the way we are looking at things. This is what you should do next. This is our advice. From the look of things, this is what is going to happen. Let us do this, let us do that." We all advised Baba on that day. Myself, Crunch Queen, and Supreme Iron Ladies. Four of us, we had that four-way call with Baba. And Baba really thanked us on that. In fact, Baba thanked us that we are going to see action in the following week. And we appreciate him for saying that. When the issue of letter came, is it letter or litigation or something that Baba signed?
I screenshot that letter and sent to Baba. Baba, did you sign this letter? I want to know before I go public, so that if they ask me, I will know what to say. Papa responded to me, say, yes, I signed it. And I said, okay, thank you and God bless you. That's what I want to know. So, like I said, I greet Baba once in a while. I just greet him. So, in February or March, I've already said on TikTok that I will be going to Nigeria in May or June. That's when our session finishes and I spend my summer time in Nigeria. All right? So, Ojude Oba was on the 16th. I landed in Lagos directly from UK, landed in Lagos on the 12th, 10th or 12th, landed in Lagos. I did my Ojude Oba. I enjoyed myself. I had fun, all of that. In fact, gbogbo period yẹn, you can't see me on TikTok. I've not, in fact, I can't be on TikTok when there's party for me every day, every day, every day party. I will not have time for TikTok. No. So when I was in Lagos, okay, no, in Ijebu-Ode, sorry, in Ijebu-Ode, I was in Ijebu-Ode. I sent a message to Baba. Baba, I'm in Ikorodu environs, I'm in Ijebu-Ode for Ojude Oba. Please, at your convenience time, I would like to visit you before I leave Ijebu-Ode. Ijebu-Ode to Ikorodu should be like 30.
I have that message too.
Yes, it should be like 30 minutes. Ijebu-Ode to Ikorodu should be like 30 minutes.
Chairman, before you go far with your Ojude Oba, the meeting chairman mentioned that Supreme, myself, himself, and Baba Mohbad had the meeting. For those who want to take notes, I get date and time here. The meeting took place on 21st of May, 8 o'clock, and it lasted for 1 hour, 9 minutes. In that meeting, I'm going to mention our names again: Supreme, myself, Chairman, and Baba Mohbad. I'm trying to give you a relationship that Baba Mohbad knows Chairman. Thank you.
And Baba Mohbad has been talking to me because I was in the meeting. So for those of you thinking, oh, you shielding me from Baba Mohbad, you lie.
All right, thank you. So when I sent that message, while I was in Ijebu-Ode, I did not get immediate response. Okay, so maybe he was not reading it at that time or something. So I left Ijebu-Ode, I returned back to Abuja. Abuja is my primary base in Nigeria. Primary base. This is where I live. Okay? I can go to Lagos, I can go to Ijebu-Ode, but Abuja is my primary base. If you are looking for me, you come to Abuja, you will see me. So when I returned to Abuja on Monday, meanwhile, on my way out of Abuja, when I went for Ojude Oba, Crunch, sorry, Supreme called me that one of us, I am Yinka, has been arrested. Prior to that time, I don't know who I am Yinka is. I've never spoken to her. I don't know her platform. I don't even know anything. But Supreme said, I know you are in Nigeria. You are in Abuja.
Supreme is me. Use Aries. So it's some people, low IQs. Use Iron Lady or Aries, a Lady Aries ahead. I click better.
Lady Aries called me that one of us has been arrested. Please, what can you do? I said, ah, èmi ti wà lọ́nà Ìjẹ̀bú bí èmi ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Okay, tell me the station that she was. So Iron Lady said Zone 2. I said, no, it cannot be Zone 2. You don't have police station in Zone 2. I know Abuja too well, more well, self. I know every street in this Abuja central area. I know every street. I said Zone 2, there's no police station in Zone 2. So go and do your findings very well. He called, he said, no, maybe it's Zone 7. It's a lie. There's no police station in Zone 7. Go and find out. Okay, send me her number. Let me call her. Maybe she will know where they kept her. So Lady Aries sent me Yinka's number. So when she sent me Yinka's number, I called Yinka. I saved it as Yinka JMM. JMM means Justice for Mohbad.
For Mohbad.
So Justice for Mohbad Movement, JMM. I say Baba's name as Baba JMM, Yinka JMM. So that's where I did to know who I'm calling. So when I called Yinka, a police officer picked that call. Immediately I saw that Yinka did not say hello, but the police officer picked it, and I was hearing the conversation between the police and Yinka. Yinka never knew I called her. So I now pick it and me sọ̀rọ̀. One go to narration. You are a threat to the state. You want to cause tribal issue at the National Assembly. You are a terrorist. Kí la gbé, kí la jù? Underground mo ń gbọ́. Mo yí ọmọ ìdíkù sí wàhálà. Nígbà tó ti jẹ́ Yinka ló gbé call, there's no way I will ask the police officer, "Which station are you?" I purposely wanted to listen to what was going on underground so that I will know níbo ni màá sáré sí àbí kí ni mo máa ṣe. Alright? So when I listen for like 40 something minutes, mo wá rí pé àwọn ọlọ́pàá yẹn ló gbé call yẹn, kì í ṣe Yinka. I just drop it. I drop that call. The minute I drop that call, and I said, "Lady Aries, ẹni yìí kò sí ní Zone 7. Ibi tó wà, I don't know because I did not speak with her." So I left that. After that, that line went off because I kept calling that line every day. That line went off. And I said, "Okay, there's nothing I can do." Èmi wà ní Ìjẹ̀bú-Òde. Mo ṣe fàájì mi lọ. When I came to Abuja on Monday, on Tuesday morning, tí mo jí láàárọ̀, ọkàn mi lọ sọ́dọ̀ Yínká pé ẹni tán ti arrest mi, ó dẹ̀ gbé. And I called her. "Yínká, how are you? Who is talking?" Mo ní, "I am Chioma." "Ah, Ọ̀túnba, how are you, sir?" Nǹkan kan. "How are you? Where are you?" "I live in Gwagwalada." "Okay. Me, I am in Central. Can you see me?" Olùwà. I'm no busy. "Okay, I would like to host you. Let me greet you. Ó ṣe okú ọmọ ènìyàn ṣe." I sent her my address at FHA. Come and after like an hour or so, ó dé sí ilé mi. Wọ́n direct ẹ̀ láti security, ó ṣáà dé sí wọ́n wá kí mi. A dẹ̀ dúró sí mi. We were talking, I embraced her. "Thank you, mo ṣé o, alájọbí á gbé ẹ o, bàbá Mohbad tó ń jà fún mi. Mo ṣáà ṣàdúrà fún ọ, kò ṣe, mo dúpẹ́. Mo pè é ní ọjọ́ yẹn, bọ́ ọlọ́pàá ló gbé." I now showed her the evidence of that. Olóhùn mọ́, àmọ́ ní ẹ̀mí náà mọ̀ kó mọ̀, àwọn ọlọ́pàá ló gbé. She didn't know. So she thanked me. A ṣáà sọ̀rọ̀ generally pẹ̀lẹ́ nǹkan kan. Mo ya ẹ lọ, ẹ̀yin ọmọ, ẹ lọ ra drinks wá. Àjókòó, àjẹ chinchin, àfi malt sí nǹkan. She spent quite some time in my residence. From there,
Ẹ mo whisky ni ẹ tiẹ̀ lé.
Àmì ò lè, mo ṣe lé ní mi tí stop the food.
Ẹni bẹ́ẹ̀ ni bọ́n ṣe ń sọ̀rọ̀ ni ẹ̀yin tún padà sẹ́yìn ilé bíi tìbò. Ẹni bó wọ́n ṣe ń gbọ̀ngàn ni ẹ lọ wọ́n nígbà tó pọ̀ sípàdé àwọn ẹlẹ́yẹ. Ẹ jọ máa ẹ jẹ́.
All right. So me ní whiskey, so malt mo fún madam mo. You know, àṣà ṣe. So she left.
Oríṣi mélòó ni àyà mi gámu lọ́jọ́ náà?
No, kò sọ origin lé mi o. Kò sọ origin lé mi. Ilé mi mò ń sọ o. Ilé mi mò ń sọ o. So when she left on Tuesday,
Àwọn olùsí.
Ilé ìṣòwò mọ́tò ò ṣe, thank you so much, ó dẹ̀ lọ. So nígbà tó wá di, I think Berekete started on Wednesday. I think Berekete started on Wednesday.
Monday.
Ṣé Monday ni Berekete bẹ̀rẹ̀? Lórí bàbá Mohbad, lórí bàbá Mohbad.
Yeah.
Monday, okay. So tó bá di ọwọ́ ìrọ̀lẹ́, me, I don't watch it live because mo kàn wọ́n pé ọ̀rọ̀ tí bàbá máa sọ, I can repeat without bàbá word for word. He's been so consistent, so I know what he's going to say. So why am I sitting down on Berekete? I don't have time. So I don't, but later in the night, màá wá jókòó ti YouTube to watch and see what transpired on Berekete. So I know it was there day one, day two. But on Friday, I know he was there on Friday as well. Ilé mi ni mo wà, mi ò kúrò ní. So ìgbà tó ń parí Berekete, 1:55 p.m.
1:55 p.m., I called Guresi. Ó ring, kò gbé.
I think I have the copy, 1:55 p.m. I have the copy of the call. You sent it to me.
Yes. I called him again.
Mummy wa, ẹ má sọ̀rọ̀ mọ́.
I called him again. Kò gbé. My purpose of calling him that time was to say, "Okay, guys, you guys are in Abuja. Can I say hello to you guys?" All right? But kò pick ẹ̀. Ìgbà tí mi ò kò pick ẹ̀, I called Yinka. I said, "Yinka, I even called Guresi few minutes ago pé kí n tiẹ̀ lọ kí bàbá Mohbad. But Guresi did not pick my call." Okay? And Yinka wá ní, "Ah, why are you calling Guresi? If Guresi is not picking your call, call Baba directly now." And I said, "Okay, it's okay. I'll call Baba." So I called Baba. Phone yẹn ring, Baba ò gbé. 2 minutes after, Baba called me back.
Exactly. I have the proof.
2 minutes after, Baba called me back. Say, "Ah, ẹ káàsán, ah, Baba, ẹ rọra sá o, ẹ pẹ̀lẹ́ sá o, ẹ kú akitiyan Joseph àti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ o, ṣe wà òkè?" Àwọn náà wà òkè nǹkan kan. Èmi dẹ̀ mo wà l'Ábùjá o, mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà dẹ̀ wà l'Ábùjá. I would like to come and say hello to you. At least àtijọ́ ń sọ̀rọ̀ láti ibi, we spoke for 4 minutes 23 seconds. Ó ní àtijọ́ ń sọ̀rọ̀ láti jọ ẹ̀, at least to put face to
The
us, Karira physically. And Baba said, "Ah, that's okay, yes, that's okay, that's okay." But òun ò mọ ibi tóun wà o. Jẹ́ kí n gbé fóònù tó fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi kó lè describe ibi tí mo wà. Mo wá ní okay, ó wá gbé fóònù fún ẹni ọkùnrin, not Guresi, not Guresi. Ó wá gbé fóònù fún ẹni wá ní, "Ah, òun wà ní so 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 place, ẹ má jẹ́ ń dárúkọ location. Òun wà ní so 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 place." Ah, mo ní gbogbo bẹ̀rẹ̀ àrẹ́sẹ̀ pa mí ni. I will see you in one hour, pé màá dé bẹ́ẹ̀ sìn, kí n sáré lọ shower kí n wá. Ó wá gbé òun padà fún bàbá Mohbad. Mo wá ní, "Bàbá, ṣé ẹ mọ lady?" Bí mo ṣe sọ nìyẹn, mi dárúkọ o. Mo ní, "Ṣé ẹ mọ lady tó ṣe protest l'Àbújá ń jọ sí? Òun náà ń gbé ní Àbújá. Should I come with her?" And Baba said, "Ah, yes, that lady, okay, oh yes, come with her, come with her, come with her." And I said, "Okay, ẹ fún mi ní one hour, màá kọ́ yín lára." Mo dẹ̀ pa fóònù. Mo dẹ̀ ṣe pa fóònù, I call Yinka. "Yinka, mo ti bá bàbá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí wọn náà ṣe sọ o. Bàbá ti ní kí n wá, wọ́n dẹ̀ ní kí n mú ẹ dání." And Yinka said, "No, no, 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 I'm not going, no." Ah, òun nǹkan kan pé òun wà ní ṣọ́ọ̀bù, òun ò lè fi ṣọ́ọ̀bù òun lẹ̀. Mo ní, "Yinka, mo pa láṣẹ fún ẹ, mi ò dá lábàá. Dìde, nǹkan kí nǹkan tó bá ń ṣe kò filẹ̀. Bàbá ò lè sí l'Àbújá, bàbá lọ kí." Meanwhile, kó tó di pé mo place call pé mo fẹ́ lọ kí bàbá, mo ti pe team mi. Crunchy ò sí níbẹ̀, mo pe Andy. Mo ní, "Andy, mo wà l'Àbújá o. Ó dẹ̀ wù mí kí n lọ kí bàbá o. Òun ṣe mí bákan." Andy said, "Chairman, if you don't go, it is this same Justice for Mohbad that will bash you. That look at them, oh, he's saying he's fighting for justice, but Baba is in Abuja, he cannot greet Baba. You understand? So he is advising chairman, please go." Oníṣòwò pé mi náà fẹ́ wà careful torí ẹni ó ní please go. So based on his advice ni mo ṣe place call yẹn to go and see Baba. So I said, "Yinka, now jumping again. Yinka, please leave whatever you are doing, let's go." Wọ́n á ní okay. Mo ní dúró dè mí ní junction FHA. I will pick you up from there, we will go. So I went to shower. Then by the time I got to that junction, Yinka ti dé bẹ̀ before me. So she was calling Bolewa, mo ní mò ń bọ̀, fún mi few minutes, mò ń bọ̀, mò ń bọ̀. So I got there, I picked her up, and we headed straight to the location described. Now, when I got to that area, ẹni tá a bá débi filling station kan ká pe òun so that òun á lè fún wa ní the number gangan, the house number gangan, but kàn describe area yẹn, but I know the area. So when we got to that filling station, The guy used another number, which is his own private number, personal number. You know, before it was Baba's phone, but this time around, I think he collected my number from Baba's phone and used his phone to call. Níbo lẹ dé? Mo ní a ti wà ní so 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 filling station. Àwọn ní okay. So, it's my right. So he described us and followed us up títí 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 tàbí délé, like sin kéèyàn máa control yàn, ẹ̀yà sí right, ẹ̀yà sí left. So immediately we got to the house, I drove into the apartment, into the compound. I did not park outside. So bí mo ṣe park tí mo bọ́lẹ̀, okay, Gùrẹ́sì ló kọ́ rí mi. Bàbá wà ń ta, Gùrẹ́sì wà ń ta, woman kan wà ń ta. Àwọn it's not like pé kéèyàn ṣẹ̀ sìyàn jáde kúrò nínú apartment, kéèyàn sìyàn jáde ní that's the situation. So bẹ́ẹ̀ mi ṣe park ni mo bọ́lẹ̀, Gùrẹ́sì ní, "Hey, bàbá o, chairman," ó fẹsẹ̀ méjèèjì jọlẹ̀ ká ó káwọ́ méjèèjì sókè. I said, "You this man, stop it." Mo dẹ̀ hug ẹ̀, I hug ara wa. Alpha baba, Gùrẹ́sì, what's up, ẹ pẹ̀lẹ́, nǹkan kan. I went to Baba, Baba hugged me, I hugged him. All right. Gùrẹ́sì now say, "Ah, look at this. This is Mama Soma. These are Soma's children." I don't know why keep Baba. Ah, I'm the lucky woman, àgbàlagbà elderly woman. Mama, I show. Thank you so much. Thank you. Thanks for your support. Thank you. We always are following the matter, blah, blah, blah. Soma asked them to come and greet Baba. I said, "Okay, thank you so much." Ẹ ṣé. Now, Ayamika and Baba, they also hugged each other, they greeted each other. So bí tẹ́mi ti ń kí Màmá Soma ń ta, Ayamika àti Baba, àwọn tí wọnú ilé, wọ́n ti jọ fara wọn lọ́wọ́ wọnú ilé. Bí mi ṣe ṣetán pẹ̀lú Màmá Soma, Gùrẹ́sì held my hand, we spoke, we exchanged banters outside, then we went inside together to meet with them.
Man, please let the people know those you met there when you arrived. Please don't jump.
He did. He did already.
Let them know that some people were there before you arrived. Please.
He did. Soma's mother and Soma's children.
Mention the people that were there.
He did.
I've said that. I've said that. All right. So when we now got inside, Baba jókòó, òun àti Yínká ọjọ́ jókòó bọ̀ sórí chair, èmi jókòó sórí chair. So à ń sọ̀rọ̀ yẹn wá tó. Gùrẹ́sì went upstairs. Ó ní cup kan lọ́wọ́ tó fi mu ọtí, ó fi mu drink. Sorry, I didn't see what the content, but nǹkan wà lẹ̀. One white cup like this, ó fi mu drink. Ó ṣáà lọ, ó ń bọ̀, ó sọ̀kalẹ̀. Ó wá fẹ́ jáde pé òun fẹ́ jáde. Mo ní, "Gùrẹ́sì, come back here." That was my word. "Gùrẹ́sì, come back here. I cannot be here and you think you are going outside. Come, sit down." Jókòó sẹ́gbẹ́ mi, ẹgbẹ́ mi ló jókòó sí. Ó wọṣọ white, èmi náà wọṣọ white, ẹgbẹ́ mi ló jókòó sí.
Jẹ́ lọ wo picture tí mo ní lọ́wọ́ bóyá white white lẹ́jọ́ wọ̀.
Orí mi ò kú náà.
Ó ṣe máa sọ̀rọ̀ lọ, mò ń confirm gbogbo ẹ̀ ni.
So we now started discussion, lengthy discussion. Baba, okay, kí ló ń tẹ̀tẹ̀ lọ nfa bàbá tí gbogbo kìíní bá ti tẹ̀ fail, ẹ lọ rú ọmọ yìí náà. I said it. I mean, bí mo ṣe kàwé tọ́nà, mo tún mọ tibítibí náà tó. Ẹ jẹ́ ká lọ rú ọmọ yìí, mo fún yín 7 days, ẹ gbé lọ sékìtì. Gbogbo ilé tẹ̀ ń sáré kiri kíníkan kíníkan, ọ̀sẹ̀ 7, ọjọ́ 7 mo fún yín, ẹni ṣiṣẹ́ bíi ó máa kà káàkiri ayé yìí. Bàbá ní, "Ah, pásítọ̀ ni mí, mi lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn." Mo ní, "Bàbá, anything pastor ẹ bá gbé wá síwájú mi, I don't listen to that." A ní nǹkan gbóná, ẹni pastor ní Gùrẹ́sì náà ní, "Jòsí, shut up. What do you mean? Pastor òṣìlú, o ò lè rú ọmọ, ṣùgbọ́n o lè lápí, o lè ṣe túsọ̀m." Wọ́n ju kọ́ọ̀pù ìlú ẹ̀. To me, all those things are banters. I do not see it to be something important.
I agree with you.
Chairman, sorry, sir. Chairman, please.
Those are banters.
What was my response to him, please?
I am wait.
Hold on. To me, those things are banters.
Those things are banters. They are not serious things.
They are not serious things. To me,
I align with you. Thank you very much.
any other person, because if me and you, we have been friends, àti rìn lọ, àti rìn lọ for a long time.
Go ahead.
Àti dọ̀rẹ́ now, I can slap you.
I don't believe that, but no problem.
Then chairman, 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 that is, you see, two sum is between two people. Three sum is between three people.
Now, you can say
I don't know.
What do you mean by Two some between two people, three some?
anything. Baba, ẹ dúró, ẹ chill out. You don do am before. All those things can happen when men talk.
You don't do am before.
I don do plenty.
You don't do am
I don do plenty. If you want to know.
Aristocrat,
Sorry,
I am aristocrat.
Sorry.
I am aristocrat.
Ẹ wo bí Bí platform ṣe dàrú lórí ọ̀rọ̀ two some and three some.
No, it's not going to dàrú. I just need to highlight something, ma.
So chairman,
Hold on, hold on. Let us hear another opinion. Aduke, what is two some?
Wait. Sorry, sorry. So, chairman, I agree with you when you say those talks were just banters and it should be taken as such.
Exactly.
It annoys me when we have adults over 18-year old on platform, people that call themselves mother, father, and they take those things very important. It's because they just want distraction, and that is it.
Aristocrat, I'm sorry, please. Can I highlight something to you?
Don't be sorry, oh.
Let me
Just say your mind.
Can I highlight something to you? There is something called elderly abuse.
Please, please,
Do you understand? It's okay you cannot just joke. Like there's some things. There's time for everything. This man did not come here to be our friends.
Isabella.
We said
Wait, Isabella.
Isabella, hold on.
Isabella.
Aristocrat, please hold on. Aristocrat, please hold on.
I will mute.
Isabella, hold on.
Isabella.
Aristocrat, hold on. Aduke, speak.
Sorry, sorry, ma. Sorry, ma. Just let me drop this.
My question is, my question is, if at all Ayamika suspects any foul play or anything that is shocking her, why not call?
Just let me drop this. You muted yourself. Why? Ah, network. See, Isabella, this is what I want to say. But Isabella, wait, wait, Isabella. You see, in many times we are adults and we must learn.
Good.
Maybe because me as a person have dealt with crowd, I read mood.
Okay.
The first thing, before you judge what transpired,
Aristocrat, ẹ jẹ́ kí chairman continue. Ẹ jọ̀ọ́.
Ẹ má bínú mà, ẹ má bínú mà.
No, continue. Just hold on. We need to address this.
My brother, my brother, Isabella, my brother, ẹ jẹ́ kí chairman continue.
No,
Tí chairman bá parí, then we can come in.
You continue.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, please.
Okay, no problem. Sorry. Chairman, please continue.
Isabella, ẹ jọ̀ọ́, okay.
But I just need to state that there's something called elderly abuse.
Let chairman continue.
No problem. Go ahead. Let him continue.
Okay, thank you so much. Ẹ ṣé, mo dúpẹ́. So, like I said, to me, I will consider that as banters to me. That's my own opinion on that. Because there's nothing injurious about it. Okay, so
What was Yinka's response?
Reflex was her response.
Is this how you Hold on. Is this how you dey do this, Baba? Well, stop it. How can you be say you want to throw in cup? Is this how you treat him? Just like a response to that action. All right.
Reflex response to that action.
You were not there. You were not there, sister.
Let them talk now.
Don't
Were you there?
Same way I wasn't there when you're talking about mood.
Please, can you allow me to finish? Then you can then analyze all of this when I'm gone. I don't want to.
Okay, sir.
So I consider that as banter, though Yinka tried to stop that act and to tell Guresi that was not right. Don't be doing that or something. So after that, we had plenty discussion. And I said, "Baba, I have some questions tó ti ń bug mi. Tèmi dẹ̀ believe pé níjọ́ tí n bá rí yín, èmi á béèrè. Mo ní béèrè irú nǹkan báyìí online. This is a private discussion. Baba, I have two questions tí mo fẹ́ béèrè." Mo dẹ̀ béèrè àwọn questions yẹn. Bàbá dẹ̀ dá mi lóhùn in his own words. Mo dẹ̀ di òtítọ́ mú, mo fi sápò mi. That's good. So after all of that discussions and everything, mo ní okay, bàbá, ẹ já jáde, mo bá lọ ṣe fàájì. Ẹni tí bá lọ kíyàn, whether you wá kíyàn àbí mo wá kí ẹ, oúnjẹ la fi máa gbẹ̀yìn, a máa ṣe fàájì gbẹ̀yìn ẹ̀ náà ni. Bàbá ní à, òun ò fẹ́ jẹun, nǹkan nǹkan. Mo ní bàbá, no, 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 I insist. Let's go out. Guresi also supported pé ẹ já lọ jàre, ó ní òun fẹ́ jẹun, nǹkan nǹkan, sarcastically. So at the butter, I went with èmi mo drive. I went with Ayaminka and also with my brother. My brother came from Ajowa láti Ìjẹ̀bú ni. He came to visit me. He came to Abuja to visit me. So that was the first opportunity I have to even take that boy out too. Hey, let me just take you out. Ilé ló ti ń wà láti jọ ẹ̀. So yeah, follow me. You two just follow me. Jẹ́ ká jọ lọ.
Nígbà tá a débẹ̀, tá a wá bọ́ta, because he will always be outside. Then anytime he's tó bá ti wà lọ́dọ̀ mi, I always give him my purse and my phone. Òun ló máa ń hold it. I don't hold phones whenever he's around me. Even in Ijebu, I don't do all of that. He will handle all of those. So when we came out, mo wà àtàbọ̀tà, mo count wá gbogbo àlègbánú mọ́tò mi. Ok, ẹ̀yin tó kù, you my brother, àti àwọn méjì tá a bá nínú ilé bàbá yẹn nínú ibi tó dúró sí, ẹ̀yin ẹ wọ the other car yẹn. Ẹ jẹ́ bàbá Gùrẹ́sì, Yínká, ẹ̀yin ẹ wọ tèmi. Mọ́tò mi lọlẹ̀, mi ìfẹ́ pé kó gbálẹ̀. I want just maybe two people at the back. Ẹ̀yin tó kù, ẹ lọ wọ the other car. Who owns that car? I don't know. How do I don't know. I just knew that people around that car, wọn náà fẹ́ tẹ̀lé wa. Okay, let's go. Ẹ bá pè mẹ́wàá, àyà mi gbé. Let's go. So gbogbo wa ṣe lọ nìyẹn. So on our way going, mo wá wò pé don't let me go straight. Let me do a tour round the city. So mo gba àwọn legislative kìíní, mo gba American Embassy, bàbá ìbíbáyé rèé o, Aso Rock rèé o, National Assembly lẹ́ ń wò yẹn o, military intelligence lélẹ́yìí o, Ship House lélẹ́yìí o. I was just touring round, okay, in central area. Gùrẹ́sì ní àmbólà wà yìí, mo ní this is central area. Gbogbo ibi tí wọ́n ti ń pín owó Nàìjíríà, ibi báyìí ni. Central Bank rèé. Ah, Gùrẹ́sì ní so ibi tí èmi fẹ́lẹ̀ tí kò wá jẹ́ rèé. Mo ní this is Central Bank.
Gracie said that.
Yes. Ó ní, ah, nígbà tí mo fi Central Bank yẹn, ó ní oh, so ibi báyìí ni èmi fẹ́lẹ̀ tí kò wá jẹ́. Sarcastically, I said, yes, this is Central Bank, this is this, this is Shipa, this is military intelligence, this is NIA. Wọ́n ṣàn fi wọ́n because gbogbo bẹ̀rẹ̀ wà enclosed. If you know Abuja very well, everywhere gbogbo yẹn wà enclosed. Wọ́n they are not far from each other. I was on my way to Wuse 2. There's a place called Village Chef, Village Chief. It's a big restaurant, very big, very big. Ní ẹ̀yìn INEC. Ibẹ̀ ni mo fẹ́ lọ. Why I love that place?
Ẹ̀gbọ́n, a very big restaurant. Kì í ṣe restaurant ẹ ti lè lọ fún èèyàn lógún kó fi sóúnjẹ fún èèyàn.
Very big restaurant. So I love going to that place because of palm wine. Me, I love palm wine. So I love going to that place. Then only sit out atmosphere that all of you can sit, breeze, everything. Okay. So ibẹ̀ la lọ. Meanwhile, àwọn the other guy yẹn ti ṣáájú wa débẹ̀. Okay, wọ́n ti ṣáájú wa débẹ̀.
Of course, because you were doing a tour of the city.
I was doing tour exactly. Àwọn ti lọ. So wọ́n ṣáájú wa dọ̀hún. So gbàdé dọ̀hún, abọ́lẹ̀, a park, a lè lọ, a wọlé. Bá a ṣe ń wọlé báyìí, ah, ṣe mọ̀, ẹ̀mí tí ẹ̀ kọ́kọ́ wà careful pé ah, kí ẹ̀ má tẹ̀ lọ rẹ́ni tó máa mọ bàbá yìí ń bí mi ìfẹ́ expose bàbá yìí, but anyway, this is public now, let's just go and sit down. So ibi tá a ti ń lọ, ká tó jókòó, mo kàn rí màá yẹn tó wà ní, ah, Joseph Alọ́ba, ah, mo kàn wẹ̀ ní bí ẹ̀yìn wọ́n ti mọ máa yìí ní báyìí. So I just concluded pé ta ni òun Joseph Alọ́ba lórí television. So mo ní, ẹ̀yin guys, please look up for a good seat for us. I think we are six. Let's have a good seat and be nǹkan kan báyìí. So they gave us a seat. Ẹni ẹ̀ ń bá bàbá sọ̀rọ̀, wọ́n jọ ń sọ language Èkìtì. Èmi ò gbọ́, èmi ò gbọ́. So all of us did not pay attention to those people. But I could remember that guy said, èmi àti ẹ̀gbọ́n ẹ̀ Williams la jọ lọ sí school. He opened his phone. He was showing Baba some pictures on his phone. Yeah, Aloba, this matter is Ekiti State project, not Ikare project. You people made it Ikare project, and that is why the governor is not is angry. This is state project. Ẹ gbé wá sí state, ẹ fi ń ṣe Ìkàrẹ́. Baba was now mentioning àwọn ọba, àwọn ọba. I don't know gbogbo all of this. I was just eavesdropping, trying to listen to what they are saying. Eléyìí tó bá ta sí mi létí màá gbọ́, eléyìí tó bá ta sí mi létí I bone. Okay, so you people made it Ikare. It is not Ikare project. It is state. One fi picture wọn àti governor ó fi ń han bàbá Alọ́ba. Anyway, ibi tó ti fi hàn bàbá lọ, ẹ̀yin ọmọ ẹ kọ́kọ́ fèmí ní bottle of wine, no, bottle of palm wine, everybody, ẹ fún wa ní five bottles because mo ti ka wa táwa lórí ìjókòó. Àti ẹ̀kọ́kọ́ fi yẹn step down náà. Wọ́n gbé ẹmu wá, à ń mẹmu, à ń ṣe gbogbo ẹ̀. Meanwhile, àwa dá ọ̀rọ̀ Mama Mohbad sí Baba lọ́mọ. Don't you think pé meanwhile ní ilé wọ́n sọ̀rọ̀, Guresi pointed something out and said, Baba Aloba did not know this secret tó ń fẹ́ sọ. She is going to say it for the first time. Káwa máa gbọ́ o. Pé there have been a plan for a meeting on a Tuesday where Baba's lawyer, Baba, Wunmi's lawyer, Wunmi will be seated to discuss DNA issue, and that whatever the decision or the outcome of that DNA, that Wunmi is ready to do the DNA, but only the condition that whatever the outcome is, Baba will not come to the public to say it. Ibẹ̀ mo ti faraya bọ́ ní Baba, if you try it, that Baba is going to take an oath, Guresi said it, that Baba is going to take an oath not to come to the public. I said, "Baba, if you try it," bẹ́ẹ̀ làyà mi ká náà gbaná jẹ. Mo ní, "Baba, they will hoodwink you." Mo ní, my own advice is this o, tẹ bá lọ ṣe DNA, tó bá jẹ́ pé Wùmí àbí Mohbad ló lọ́mọ, embrace your grandson. But tí ò bá ti jẹ́ Mohbad ló lọ́mọ, Baba, please reject that thing. Reject it. Come to the public and say, "Wùmí, o ṣe o, no problem. Gbọ́mọ lọ fọlọ́mọ." Ayamika, you are that meeting, ibi tí bá ti ní ìṣe kò correct me. Bàbá, ẹ sọ fún pé kó gbé ọmọ lọ fún ọlọ́mọ. Don't try to say you want to gbọ́mọ. Don't try it. Baba, don't try it. Whatever the result, the public must be aware.
Yes, sir. Where you made this comment was when he asked you a question that can't Baba, that what if the DNA come out, it is not Mohbad's son? Can't Baba accept the child as his own and move on? You now said no. That was when you now make this comment.
Okay, all right, thank
You understand? You remember now? He asked you, Gracie asked you again
Yes.
that Baba can adopt the child, adopt the child.
Adopt The child, yes. And I said, don't do that. Tí o bá ti jẹ́ ìyẹn lọ́mọ, reject that child. Reject it. Okay? So when we now got to ibi tá a ti ń ṣe fàájì, we continue.
Sorry, sir. Every supporters, ṣé una don hear? Okay, continue, sir.
When we now go to where we were doing
Andy, please, I invited you. Your name was mentioned. Please come up, Andy, if you are still there, if you are available to. I think I have a space here.
So when we got to where we were doing our fàájì, we continue on that discussion. We now said, Baba Mohbad, Baba Mohbad yìí, èmi believe pé tí ọ̀nà government àtọ̀nà legal ò bá ṣiṣẹ́.
No, please, can you give us some volume, please? Káwọn ẹ̀ máa sọ pé gbàtẹ́ débẹ̀ yẹn òun yín lọlẹ̀. Wọn ò gbọ́
Can you hear me? Am I audible? Am I audible?
Yes, better volume, yes.
Baba Mohbad, tí ọ̀nà government àti legal tí ò bá ṣiṣẹ́, have you tried another way pé tẹ bá pe ìyá Mohbad, tẹ bá draw ẹ̀ closer, tẹ resolve issues ara yín, don't you think you might get the justice you are looking for from this angle? That ẹ̀yin méjèèjì lẹ́jọ́ bí ọmọ, ẹ̀yin lẹ́jọ́ lose ọmọ, commenter àti supporter ní gbogbo àwa tó kù. Ẹ̀yin méjèèjì lẹ mọ̀ nǹkan tó bọ́ lára yín. Tó ti bá jọ jókòó ní tùbí nùbí, tẹ yanjú differences yín, ẹ wá jọ tíbọ̀ kẹjọ parapọ̀. I am sure pé Wùmí á sá eré kàbàkàbà and you will get what you are looking for. Okay? Guresi now supported that motion that that is a very good one. Pé tó bá ń fa ìyá mọ́ra.
Please speak English, Chairman. Mix it with English because of the audience, please.
Okay.
Mix with English, please. I'm begging you, sir.
Volume and volume and volume. Má yẹ káyà yín já and volume.
Guresi is okay. Guresi now supported that motion and said, Bàbá kò gbọ́dọ̀ lápíópí ẹ̀ fíàm kí ìyá yẹn kó má sọ tẹnu ẹ̀ sílẹ̀.
Please say that part in English. Say that Baba Mohbad, Iya Mohbad's part in English, please. Recap it in English, sir.
Okay. So we were discussing, I said, "Baba, don't you think if legal matter fails, if court fails,
Don't you think if you draw Iya Mohbad closer, settle your differences, don't you think you can get justice from that angle? That it is two of you that lost a son.
And Lapio Pio, you need to put that word.
Hold on, I'm recapping.
Lapio Pio.
I'm recapping.
Okay.
It is two of you that lost a son. Me, everybody, commenter, all of us, spectators, we are all spectators. It is two of you that lost a child. It is two of you that will seek this justice for yourself. Now, if legal matter fails, government fails, don't you think if you draw Mama closer, settle your differences, that you might get what you want? Blessing now said, ah, that is a very good one, oh. That Baba, if you draw her closer to Lapio Pio straight, oh my, he will drop everything in she knows. She will drop everything she knows. Now, from the countenance of Baba that I saw, from the countenance, mo rí pé bàbá ṣì nífẹ̀ẹ́ woman yẹn. Bàbá ò reject gbogbo nǹkan tá a sọ. Baba was thinking in that direction pé, okay, maybe this could help. I now ask a question. Who has Iya Mohbad's number? Okay. Guresi now said, I have. I said, call her. Can you call her? Guresi now said, no. Guresi now said, no. That the best person to speak to is one Gboyega. That Gboyega, Mama Mohbad asked
Mama, you are mixing it now. Guresi jumped and said, I have her manager's number, which is King White.
I've not gotten there. I've not gotten there.
Okay.
I'm not gotten there.
Please power tap, but there is no enough power tap in the house. So power tap, power tap. Good afternoon.
Gboyega, who have the ears of Mama Mohbad or who Mama Mohbad listen to. Only there are different people that manages different people. He said somebody, a King White manages someone. So I've forgotten the names. Another person manages Darosha. Another person manages Iya Mohbad.
See people wey dey manage person wey never manage themselves finish.
At that point, as we were talking, King White was calling his number. He was rejecting
How do you know? How do you know it was King White that was calling?
He showed me. He showed me. He saved it as King White. He showed me. Say, look at King White is calling me. So he was rejecting the call. So I felt he was rejecting the call because we are in a meeting and maybe he doesn't want to pick the call in our meeting. My honest opinion. I don't have anything. I don't even know who King White is. I don't know that person. I've never spoken to him like that. I don't even know him. I've never even engaged him on TikTok. No.
Jojo, share this message to King White.
Please power tap, power tap.
Come and clear himself. Not clear himself, collaborate. Escape, please share with King White. Thank you.
So he now said, maybe he showed me, he now he's been calling him before.
Please support us with star, share, love.
So I saw the thing on his phone.
God bless you.
You know, when you have a missed call, it's going to show you red color on his iPhone.
Yes.
He was using iPhone 14, either 14 or 15. You know, they look the same.
13, I don't know.
That's the phone he was using. So he showed me on his phone, all right? And I saw 10 missed calls of King White on his phone.
10.
10. You know, he's going to show you the number in brackets, 10.
Yes. Oh my God. 10.
So when I saw that, I now asked, who asked Iya Mohbad's number? He now brought out his phone. He now opened his phone, bring out Iya Mohbad's contacts, and I saw it. He was saved as Iya Mohbad. That's how he saved it on his call. But he said, Gbénga ló yẹ ká kọ́kọ́ bá sọ̀rọ̀. Nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn pé Ìyá Mohbad kọ́ ló yẹ ká kọ́kọ́ bá sọ̀rọ̀. So he called Gboyega. Do I have Gboyega's number? Do I even know who Gboyega is? No. He called Gboyega. No, sorry, sorry, sorry. A mistake. Sorry, sorry, sorry. He said he didn't have Gboyega's number, that he would have collected the number during the inquest. But unfortunately, he did not have his number. But let me call Iya Mohbad directly. So he picked out his phone and dialed Iya Mohbad's number. I saw it on his phone because he was sitting beside me. Beside me, go, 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 by ló jókòó sí, by my right hand side.
Baba sat on my left hand side. I was at the center.
I have the picture. You are correct. Who is the woman Guresi fọwọ́ kọ́ lọ́rùn nínú picture yẹn? Who is that one?
Guresi invited a couple, a man and a woman. He invited them to that seat. Me, Mobito to invite one. I don't know who those persons were to him, but they joined out of that seat. I don't have a problem. Back with 20, I will satisfy all of you. So he sat with us. They both sat with us. Ayamika sat opposite me. Sat with us. They both. Ayamika sat opposite me, adjacent to Baba Mohbad. Ibi tí Ayamika jókòó nìyẹn. So when we ordered for drink, Ayamika ordered for, no, Baba ordered for Origin. But Ayamika now said he wants Origin too. So Baba one Origin, Ayamika one Origin, Guresi one Origin. I'm the only one that took palm wine. Then every other thing, you see, Wueja, all of those were going on, all that, and we are all eating. So when he called Iya Mohbad, he stood up because that place was a bit noisy, a bit noisy, a bit. So he stood up, went towards my right hand side where we have a bathroom. He went into that closet to speak with Iya Mohbad. He spoke with Iya Mohbad for a few minutes, maybe between 7 to 10 minutes, maybe. I'm sure his phone record will have the timing. So I DM Guresi. Guresi, can you please screenshot your phone records and send it to the public, maybe to your platform for people to see these call activities?
A ti delete ẹ, má worry.
MTN will never delete it. It will get to that level, we'll get it. It will get to that level. And it's getting that level now. So when he spoke to her for a few minutes, he now came out and said, Otumba, at that point, he called me Otumba because Yinka was also calling me Otumba at that point. So he said, Otumba, oh yeah, come and speak with her. And now collected the phone. I also went into that closet and spoke. In fact, I started normally now, mo kọ́kọ́ fi àdúrà tún ilé ayé Mohbad ṣe, ìyá Mohbad.
Chairman, hold on a bit. Chairman, hold on a bit. Somebody is saying here, Planet 77. Let me read the comment of Planet 77, so maybe you can talk on it. Planet 77 is saying, you said Baba drank malt on D Niger Life. Now, Origin again. Yinka said she only drank palm wine. I'm not talking about Yinka. Please, what did Baba drink? Please clarify.
Please bring that person up. That 77 is Lagata, and I'm saying with all my heart.
Selefile, Selefile. Jackie Chairman, clarify. Planet 77, please pay attention. Selefile. Chairman, please go ahead.
Okay. Baba first of all ordered Origin. Yinka said, "Ah, I want Origin."
No, you are mixing it.
Okay, help me now.
Let me clear this thing.
I
Baba said malt. Baba said malt. When you went and received call, Baba, that was when that oga of Ekiti man is talking.
Okay.
Baba now said they are not bringing the malt, as if they don't have malt.
Okay.
The man is talking with Baba. You have gone to make call. You were not there when Baba said, if there is no malt, then give me the Origin. So, what this other soft drink? Tó máa ń dàbí ẹmu báyìí.
Smirnoff Ice.
Smirnoff Ice. So they now said they don't have. The man now said Baba should collect Origin. Baba now said, okay. You understand? You have gone to receive call when they brought that Origin. You are not on that seat.
Okay, thank you so much.
Is Origin alcoholic?
It's the bottle on. It's like beer.
And Receive call truly, truly.
Beer own, yes. What? Which court?
The chairman received that call. The chairman received.
The Guresi gave him phone to talk to somebody. Guresi gave him phone to talk to somebody.
Did you not hear what Chairman said? Chairman said Guresi called Mama Mohbad. Guresi went to speak to Mama Mohbad in the bath around the bathroom area because where they were were noisy. And after Guresi was done with the call, Guresi said, "Oya Otumba, ẹ gba phone."
Ẹ bá Màmá Mohbad sọ̀rọ̀.
Thank you.
Lady Harris, and me, I didn't even hear when he told chairman that thing because the place is quite a little bit, this solemn music on the background. But I noticed he came and gave chairman phone and took chairman's hand. They went towards toilet.
That's correct.
That's what me I saw.
So chairman did not grab Otunba's phone from the charger.
What is charger?
Okay, I continue.
What is charger? Where is charger coming in from now?
Continue, continue. I know what I'm talking
No, please, no. Clarify that because I never mentioned charger.
No.
There's nothing like charger.
No, Guresi said his phone was on a charger. In one of the
There was no charger. There was no charger.
Oh yeah, continue, continue. You just continue your own.
Okay, so when I went in, I spoke to, I greeted her, I prayed for her, and all of that, and I made her see reason why Mama Mohbad, sort nǹkan tó bá wà, whatever that is between you and Baba Mohbad, please, can you please guys stop this? Embrace yourself. Sit down and have dialogue. It is two of you that lost a son. It is not me. It is not the public. It is two of you that lost a son. A son that got brought to come and wipe your tears. Look at what is going on. Can you please, ẹ ro ọjọ́ kan, I will speak in Yoruba because I spoke in Yoruba. Ẹ ro ọjọ́ kan, ọjọ́ kan tẹ́ fi nífẹ̀ẹ́ bàbá yìí, tẹ́ fi bára yín bí ọmọ mẹ́ta, ẹ ro ọjọ́ kan tẹ́ fi love bàbá yìí. Resolve matter with this man. Resolve this matter and both of you fight for this justice together. Ẹ irọ́ o, Joseph ti ṣẹ̀ mí, Joseph ti ṣẹ̀ mí, èmi nìyàwó ìwé ó ti má bínú, má bínú ìyá Mohbad, ó ti ṣẹ̀ ẹ́, no problem, à ń ṣẹra wa, Ọlọ́run dáríjì wá. Ẹ ṣe mọ̀ pé kò tiẹ̀ sanwó orí mi, mo ní mo ti gbọ́, ìgbà ìmọ̀ nìyẹn, tó bá fẹ́ kó san sìn.
Chairman, ẹ fi gbogbo part yẹn sílẹ̀. Ẹ dákun sá.
Ẹ má sọ pé ẹ̀yin lẹni kí n máa sọ̀rọ̀ o.
No, kọ́ má filẹ̀ o, kọ́ má filẹ̀ o, tó bá tún máa yí mú sí àtúntò.
Ó dáa, ó dáa, ó dáa.
Ẹ dé o. Ẹ̀hẹ́n.
No, yeah, continue, má bínú.
Nígbà tí bá ní kí n sọ̀rọ̀, ẹ ní kí n má sọ̀rọ̀, bá tó fẹ́ sọ̀rọ̀, ẹ tó ní kí n fi part kan sílẹ̀, please o.
No, ẹ má bínú, má bínú. Let's go, let's go.
Ọ̀túnba, Ọ̀túnba, ẹgbẹ́nu sí mic, ẹ sọ̀rọ̀ sókè, àwọn Nàìjíríà fẹ́ gbọ́ yín.
Okay. So mo ní ijó kan tẹ́tí ẹ̀ fi nífẹ̀ẹ́ ọ̀gbẹ́ni yìí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ dáríjì máa yìí, ẹ come together kẹjọ resolve matter, supporter gbogbo wa. Bàbá wà l'Àbújá, inú mi á dẹ̀ dùn. I'm so gracious and happy if you can come to Abuja. Ẹ tiẹ̀ jókòó in a neutral place, because if it is Lagos, distraction máa wà. But if it is Abuja, I do not mind kí n ra ticket fún yín ní ìsìn for you to land in Abuja on this Friday night. And if you can't come on Friday, come on Saturday. Ẹ sọ nǹkan tẹ́ ní sọ, tó bá di Saturday kí gbogbo yín máa padà. I do not mind, I will do it. But mo bẹ̀ yín, ìyá Mohbad, please, mo fi Ọlọ́run bẹ̀ yín. Ẹ parapọ̀, ẹ fight fún ọmọ yín.
In English, please. For those who are here, speak in English, Chairman, please.
Okay. Ah, God. Okay. I was just appealing to Iya Mohbad to settle rifts with Baba Mohbad and two of them to come together and fight for that, for the justice for their son. So I suggested, Iya Mohbad, if you don't mind, Baba Mohbad is here in Abuja. I don't mind paying for your ticket, buying ticket to bring you to Abuja immediately. I don't mind. He now said, or and I said, or will you, if Baba Mohbad gets to Lagos?
Chairman, please hold on one second. Summer, can you please answer a simple question for me? Who sent your mother Baba's address? Please. If I see it, maybe I will drop Jojo. I will bring you up if you don't mind. Who sent your mother Baba Mohbad's address? Thank you. Chairman, I continue.
Okay, that I will pay for the ticket for you to come. And I said, Baba can also meet you in Lagos. Ìyá Mohbad said, no, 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 no. If you are not on that seat, I am not sitting with Baba Mohbad.
That you must sit on that seat if you want me to talk to Baba Mohbad. Baba Mohbad. Ah, I said, díẹ̀ ń talaba no beji. I live in Abuja. At that point, I said, if you want to come to Abuja, I'll buy you ticket. Come. She now said, I have heard you. But as I was speaking, Gudesi will call me. He will come in there. He will give me thumbs up that you are doing well. Ah, Mohbad is listening to you. Ah, this man, you are really chairman. Lóòótọ́. I mean, Ade will come in as well. Look at, hear what I'm saying because I put it on speaker. She will also come in and go just to make sure that if we are having good conversation or not. So they were checking intermittently.
Chairman, please hold on, please, sir. I'm sorry, please don't lose your train of thought. Let me ask you a question, Chairman. Okay, so when you got to Baba Mohbad's house, Soma's mother and the children left. They went, they want to law.
Wọ́n ti bọ́ta nínú pálọ̀, wọ́n ti wà ní.
So they did not go to the restaurant with you and they did not come back.
No. They did not.
Okay, fine. Thank you. Good morning, Miss Soma. How are you? You can unmute your mic, please.
Morning.
How are you, darling?
I'm good.
Hold on, hold on, Chairman. I'm very happy, Mommy. Your mom went to visit Baba. Thank you for that, to check on Baba. But just for a little clarification, please. Who sent your mother Baba Mohbad's location?
Okay, like I've been hearing different things online, and I'm not happy about people saying, why will Soma go and visit Baba? Like, who are people to even tell me what to do? I don't understand. Why are Nobody should visit Baba?
Okay, thank you very much for that. That is what we are trying to.
Is Baba now a criminal that we can't visit him?
I wonder. Oh, that's what we are saying there. I wonder. Oh, I wonder.
It's a privilege, and people should be happy that Baba is being treated like a celebrity.
To go and
Baba go all the way to Abuja, and nobody goes to visit him. And we say we are fighting for justice. The visit I sent my family to go and visit Baba made him, he was so happy. I have the videos. He was so happy. I've never seen Baba happy like that before.
He was so happy.
But all of a sudden, it becomes a problem for people because I know there's so many anti-justice in this.
Have they been dragging you too?
Yes, I've been hearing on some platforms that why is Soma to go and send her mother. Do they know who my mother is? If they're not proud of their families, then I am proud of my family because my mother is also part of this justice. She's a humanitarian. She has a foundation. She even fights more than me. She has more connection more than me. So all those people saying some, I will even visit Baba again. Nobody can stop me from doing what I want to do for Baba.
Okay, thank you. You are well loved. But how did she get the address to Baba?
I don't know if it's something I want to tell everyone here because there's so many
It doesn't matter. Everything is in the open. There's no secret.
No.
I don't need the location of Baba. Hold on.
Continue the drag.
I don't need the location. Ah, I collected the address from Baba and I gave it to my mother. Or Baba gave it to my mother. That's all. That's all. We don't need the location.
But how does this affect the justice for Mohbad? By who gave the number to Baba?
Okay, if you don't feel comfortable answering the question, that's cool.
People are concerned about Baba.
Based on the content of the rumor, based on the content of the rumor, you need to do that, please.
What security? Want to know how did your mother get to see Baba?
Am I going to harm Baba? Am I going to send criminals to go and harm Baba?
They said That is what they are saying, that when people that
They are saying, oh, that's what they are saying.
That's what they are saying.
You can imagine what human being are thinking of that man.
That I'm still going to, Soma, thank you very much. If you don't want to give us who told us, the only question I need from you is I am not
No, Soma. Give you because I the way this justice for Mohbad is going. People are talking too much unnecessarily, and it's becoming irritating.
Soma. Hello, Soma.
Ó ti lọ, ẹ jẹ́ kó máa lọ. The only question I want her to answer, I dropped her. The only question I want her to answer for me is, oh, I collected the address from Baba and I gave it to my mom to go and see Baba. I gave my mom.
Why is she reluctant to mention the name of the person who gave her the address?
Hold on. Definitely, she must have given Baba's phone number to the mom. Pé, Mom, call Baba, see, and you guys can arrange time of comfort, when it's comfortable for you to go visit him. But the only question is, and I really want to Establish that because people think and this chairman came from Lagos, trail Baba. They've forgotten that somebody in that vicinity of Baba actually gave the number, and I don't see any host asking the question. I live in my house. If Crunchy Queen comes to my neighborhood and say, "Hey, Lady Aries, ah, àdúgbò yìí ni mo wà yìí o," mo pé, Maybe I have told you a lot of lies or whatever the case may be. No, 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 no. I don't want any justice person. If you come sọ̀rọ̀ mi lórí TikTok, mi ò sí nílé. Ah, I just left home just now. I'm not home. Or if I say, "Come on," then you cannot say, "Why did you go visit?" I say, "Come on." And I will have to text you my address. Pa, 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 pa. Tẹ́ bá ti dé junction, call me. Just like they were telling chairman, right turn, left turn, by that tree, make another right, come straight down. There you go, you are here. That means they were expecting him. Because people are saying Rich Grace or Grace Rich was saying, kí ló ti Èkó gbéra lọ kí bàbá fún tó wá pọ̀ Yínká sẹ́yìn? Imagine that to a grown man.
This Yinka don suffer no be small for their hand, the Lady Aries.
Let me say something to Soma. Soma, you've made a good record on Justice for Mohbad. You and I have a good rapport. We've not met one-on-one, but you can give me the benefit of the doubt that on this black app, on this Justice for Mohbad movement, you and I have maintained good, healthy, respective rapport. You see the issue at hand. Some people have made a mountain out of a molehill on those who visited Baba on Friday. And your mom and your children also saw Baba. It is only fair, it is only fair, Soma, for us to know how did your mom and your children get to see Baba?
Yeah.
Chairman and Yinka are there. Hold on, dear, hold on. I will allow you. I just want to draw some narration. Chairman and Yinka Ade have been dragged and maligned for seeing Baba, but they didn't talk about your mom and your children. It is only fair for Yinka and Chairman to know how your mom and your children also got to Baba's location. Thank you. That's just it. That's just it.
But what do they want to use this information for? That's my question.
Maybe Lagata, Bossman, Fire Billion can explain, and your daddy. Maybe you should ask them. Maybe you should ask your daddy, Fire Billion, Lagata, and who again?
Soma, you Soma, you are part of the legal team.
Explain to you.
Why are people asking me why I went to visit Baba? Like,
Hold on, hold on, hold on, hold on, hold on, hold on, please, please, order,
Soma, you need to calm down, please.
So what they ask me why I went to visit Baba? That's what I want to know.
Order.
Who are these people asking me?
That question, Soma, that question.
I will answer
Hold on, CA. Hold on. Who is this CA? Sounds like Illuminati again. Hold on, CA.
Saying thank you for visiting Baba, and you're here making me angry.
I deleted my other account. So I can
And
No, we are not the one making you angry. Oh. We are not the one making you.
people that are making me angry that someone did a good job
Lady Harris,
You need to go and talk.
where he's supposed to be.
See, wait. You need to go and talk. You see this statement? You know who needs it? Lagata, Bossman, and Co. Not here because personally, I don't see what is wrong in going to visit Baba.
They need to know.
Who is Baba that we cannot go and visit him?
Thank you.
Help me, oh.
Thank you. Because I've been hearing it on so many platforms.
Àmà wá ṣe nǹkan. Oríyọmí said, ta ló mọ̀ yín nínú ayé tí kì bá ń ṣe ti Mohbad tó kú? That was what Oríyọmí said. Who is Baba?
That's a fact.
Baba and myself, our path will never cross if not for this justice for Mohbad.
God bless you.
So we are not the one here accusing you. We are just trying to get some clarifications to set the record straight.
Yes, but if you continue trying to get clarification because of what they are saying, you're enabling them. If they tell you anything,
No, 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 because you know we have
No, Soma, we are not enabling them, Soma. No, no, don't go there.
Bayo said, listen to this.
Soma, don't go there. We are not enabling them. We just want to know how your mom and your children got to see Baba.
Me who I'm not going to tell that.
We are not enabling them.
No, please. Don't say
Everybody hold. Let me say something. Let me clarify something for you, please. Bayo said, if anything happened to Baba, chairman and the people that visited should be held responsible. And this is exactly
No, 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 no. Let me clarify. He said chairman will be held responsible, not those that visited. He pinned Baba's safety on chairman.
So let me clarify that.
And now we all remember why we are here. Why we all gather here is because of Mohbad. And Mohbad made the same statement. And before you say Jack Robinson, Mohbad is gone. Now, this is because Chairman has taken legal actions, because we need to be able to set the record straight. Either you tell us now or you tell us later, it will still be required. Okay? Because if you, we know, Mohbad said, if I die, hold Wunmi responsible. And now, today, we are dragging Wunmi because Mohbad is dead. Now, if God forbid anything happens to Baba, this case is very dicey and complicated. If anything should happen to Baba now, they want to hold Chairman responsible. Chairman will say, no, I met so, so, so and so person there too. This is what happened. And this is why we are trying to clarify this now.
But
So it's okay. It's okay. I don't care. If you don't want to say anything now, fine. Eventually, when this gets to the right places and authority, people will talk. Because my point is one, big deal. Kudi sent someone to go and bring Baba from his house. Nobody made noise to it. Kudi cooked. Kudi cooked and served Baba. Nobody made noise. This man went to Baba, visited him, took him to a restaurant. They're saying, Rich Grace or Grace Rich or something like that. She said, only they could have asked the people from the restaurant to put something, some powder or substance on Baba's food. They could have put something, because that's why I want to ask, that origin, who opened it? Because these people are very crazy, and they have made a whole mountain out of a simple, nice gesture. Guresi denied knowing this man. Meanwhile, he has sent him money before. They have been in communication since April, I think April the 20th, I saw there. I have all the evidence, I have all the pictures, and I have everything. All of a sudden, it becomes a big deal. And hey, Mohbad said, if anything happened to me, hold Wunmi responsible. And today, we are all, including myself, we latched on to that statement. Now, they are making another statement. If anything happened to Baba, hold chairman responsible. Whoa, whoa, whoa. Chairman is going to say, whoa, whoa, whoa. When I got there, he mentioned your mother's name. When I got here, Guresi said, Guresi was still the one that introduced your mother. How can Guresi be introducing your mother to a complete stranger? Somebody Guresi does not know, as claimed. He doesn't know this man when the man approached the house, yet he was saying, meet Soma's mother. Does Chairman know Soma or Soma's mother? It means Guresi knows this man, that we are all in the justice. He assumed this chairman, this man, knows you. And he's now saying, meet Soma's mother. Okay? Otherwise, if he doesn't know this man, someone cannot just show up on your doorstep and you'll be saying, hey, meet Aduke's mother. It does not make any sense, right? Is it logical? We have to make it make sense. Somebody just come, I'm going to say, meet Soma mother. And I mean, Chairman could have said, hello, who is Soma? But because Chairman knows Soma, Guresi know Chairman, Guresi know that this is a circle of justice for Mohbad. So there was no need to say, who is Soma? Correct? Good. That's the only reason we asking, how did your mom get the address? But it's still okay. You don't have to speak right now, but eventually it will come out because legal actions have been taken because of the statement Bayo made. So it's okay.
Yeah, Mr. Chairman can take any action he wants. I'm not afraid of anybody. My mom is a lawyer on her own. She's a court case. She has had over 50 court cases. She has never failed anyone. You understand? That's how important she is to me, right? My husband, too, his father is a retired police. So anything they want to do, let them go and do. I don't explain people what I'm doing. When I was trying to find out who killed Mohbad, I did not come and explain to you people this is what I'm doing. I get the results, then come out. All I'm after is to make sure Baba is happy. So all of you that are trying to make Baba sad, insulting him, That's your business. I'll keep doing what I'm doing for him.
No one is insulting Baba.
Soma, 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 please.
No one
I wanted to
Nobody
No one is
say something.
Baba here.
You also you to
insulting Baba. Many people
Need to understand
come into challenge, engage in challenge
are get close to Baba, but they call
Lady, please.
As big as you are,
them anti-justice. How is
Yeah,
I want to
it
Soma, calm down,
access, you don't even have any sense.
Why are you
please.
They
Calm
trying to make
want to help Baba
down.
Baba sad by all these
now?
Soma, Soma, calm
things? I don't understand.
No, Soma,
down, please.
You saying here.
It's fine.
This man was very happy.
They want to help Baba.
Ayamika, just calm down, please.
Your mother is there, she's there.
Very happy.
Ayamika, please, just calm down.
So keep it to yourself.
Soma, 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 please, just calm down.
You know what?
Okay? It's good that you are highly connected and I see what you were trying to do. Okay? I see what you were trying to do. Same bullshit I was also trying to do as well. And I was sidelined by a motherfucker that is one of them. So in light and in view of you, I would mention, no, ma, it's not yet my turn to speak because I have to go back to the part where they aligned and they joined their structure
Who? Who is that? Who is that? We have to mention name. Who?
Mention Lagata, mention Lagata, mention Lagata.
team. No, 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 no. I'm coming. I'm coming. I'm coming. Just wait. I will mention. I don't fear nobody. I will when it's time for me to speak. I just need to address this Soma's part. Soma, you need to relax because you've already exposed your family to world.
No, my family are not exposed.
Let me explain something. Just calm down. Just calm down. Just calm down.
We are not hiding. We are not criminals. So many people here, we don't even know their families.
You need to calm down. Me too, I'm not hiding now.
They can't come out.
Me too, I'm not a criminal.
I'm not hiding.
You need to hold the fuck on. The people that you are associating with and thinking that have the interest at heart of Baba Mohbad, they're fucking sneaky, slimy criminals. You think Lagata is trustworthy? You think Gurexi is trustworthy? They're gonna soon start coming to eat off of you. So just prepare for when that time comes. And that's what we're trying to let you understand. You can do whatever the fuck you can help.
Gurexi collected money from chairman.
You can help whoever you want to help.
I have the receipt, the account number, the name, and everything.
Do whatever you want to do.
And Gurexi stated he does not know the man.
That was the same thing. That was the same thing I was trying to explain and help these people in January.
It looks like somebody sent me a message.
What you try to do this past weekend,
Somebody sent a message to me now and said that the comment section is going crazy, but I don't know how to close comment section. Somebody teach me.
let it keep going crazy. It's fine.
Leave the comment section open, please. Let people express themselves, please.
Leave the comment section. Let them eat themselves up.
Please.
Lagata is there.
Let them type anything. It's all good. Commenters, it's all good.
Gurexi is there. All of them are there.
Keep typing.
They're all in there.
Keep typing.
So leave them alone. Let them eat
My
They're all here.
themselves.
Allow them.
when I'm doing my things, I don't come to
Allow them.
Soma,
anybody for contributions or anything.
good.
So I don't owe anybody any explanation why I visited Baba.
Soma, that's how I do my thing too. That is how I do my thing too.
Please, I do my thing solo.
But you need to apply wisdom.
I don't answer to anybody.
You need to apply wisdom and be careful of the people that you are associating with on this TikTok. That is the point. Because guess what? You stated a lot of things. I can relate to you. Do you understand? And in January, what you did this last weekend was what I tried to do. Me, I'm not in Nigeria, but I wanted Baba Mohbad to meet with my father. Okay? This was January. Oh, we are in what? July. So you need to be careful and mindful of the bastards that you associate with. I mentioned a few. Do you understand? I will come to Bossman and Lady Rhyme much later. Okay? Please, you guys to continue with your room. Then I will be able to mention and list the names when it's my turn to speak.
Okay. Thank you, Soma, for coming. I'm going to drop you right now, Soma. Thank you so much. Please be still.
Chairman, Iron Lady, please, please, ma. Chairman also wanted to help Baba, but it was labeled anti-justice and it was brought out to dragging. So the fact that Gurexi was able to introduce your own family to Baba for help means that there is something between you and Gurexi. Anyone that is not a loyalist of anyone who is not a loyalist of Gurexi cannot get close to Baba, and everybody wants to help.
Why is everywhere so silent? Host, you are the one echoing.
Please, I'm so sorry, Aduke, please, I don't want to type this message. But for whoever that gives a fuck to know who my father is, eh? My father is the father that fathered your father's father of your father's father's generation. Okay? That is who my father is.
Okay, like that.
No,
Iron Lady, you want to say something, but you are echoing.
Fucking bastard.
Yeah, I just said I've explained the rumor I heard about the rumor, the hearsay about Soma's mom. So with due respect, since you cannot tell us where you get your, I understand you stand your ground, which is I like your boldness and respect, but based on the content, People like here, me that here and here and here, they said there is too some. We just want to know who did Baba with, and we heard your mother also is there. That is why the people were carrying the rumor say and the rumor will continue and they continue rumor because Guresi mentioned Ayamika come out and said it that Guresi said Baba did do some, and your mom was the one that left that location when Ayamika and other people get there. So who I don't know what this is what people are saying.
Chairman, please continue. Don't respond to that rumor. Chairman, please don't respond to Aduke Okin's rumor. Just continue from where you stop. Thank you. That rumor is irrelevant. Thank you.
Okay, thank you. So when I finished my conversation with, like the sequence, like I said, Guresi started the conversation on phone. Like I said, Guresi started the conversation on phone. Like I said, Guresi started the conversation.
Kò sí Hold on, hold on. I dropped her. Please, moderators, let me bring people up according to need. We have a delicate conversation here. According to need, I'm going to bring people up. Go ahead, Chairman. Sorry.
When Guresi finished the conversation, he handed over the phone to me. I also pleaded with Mama. I finished my conversation. So she now said, Mama Mohbad now said, "What you are saying, I cannot take a decision. I need to speak to my father before I take a decision."
My father or my father figure? You told me father figure. Some ẹni tó kù fún mi ní bàbá. Ẹni tó dàbí bàbá fún mi was what you said.
Let me use the Yoruba how she put it. Ẹ jẹ́ kí n bá ẹni tó kù fún mi ní bàbá sọ̀rọ̀. Ẹni tó kù fún mi ní bàbá means father or father figure. That's what it means. If you refer to someone as ẹni tó kù fún mi ní bàbá, which means a father figure or someone that is father.
Remember, they have lost their father because that was what Darosha said. He learned how to embalm during their father's burial. That's why I had to correct that place.
Yoruba is ẹ jẹ́ n bá ẹni tó kù fún mi ní bàbá, ẹ jẹ́ n bá sọ̀rọ̀. That was her exact words. And I said, "No problem. You are free. Talk to whoever you want to talk to." She wanted to talk to someone to see if she should come to Abuja or not.
Chairman, ẹ má bínú. Isabella, I'm going to drop you. I want to bring lights on up. I'll bring you back, please. Sorry about that.
Well, no problem. I just had something.
Anyway, yeah. Go ahead, ma. Go ahead, sir.
Okay, so when she said that, she ended the call and now came out of the bathroom, and I said, "I've spoken with her. She said she wants to speak to somebody, that she will call us back." So I sat down. My wine was on the table. I didn't go with it. It was on the table. So I came back, I carried my wine. Even me drinking now, I should check myself. It's nothing, if something has been poured into my wine. I don't know. So I carried my wine, I was sipping it. But I must say, that atmosphere, there was no threat. I will not agree to anybody that said there was a threat in that atmosphere or anybody wants to kill anybody. No. Èmi àti Yinka la wà ńbẹ̀. A dẹ̀ mọ bí atmosphere yẹn ṣe rí. So nobody will come and say they want to kill anybody. All right. So immediately I sat down. Immediately I sat down. Let's say 2 minutes after, Iya Mohbad called.
So she called back. Iya Mohbad called back.
Yes, she called back. She called back and I picked the call. Okay? When I picked the call, no, when she called back, Guresi wojú ẹ̀ wá rí pé ah, Ìyá Mohbad ló kàn gbé fún mi. So I picked the call. "Ìyá Mohbad, how are you? Thank you for calling back." Ó ní, this is her word in Yoruba. "I have spoken to my ẹni tó kù fún mi bàbá. Okay? And that òun máa fẹ́ kí n bá ẹni yẹn sọ̀rọ̀ directly. Okay? So therefore, òun máa send the number ẹni yẹn sórí fóònù yìí," which is Guresi's phone. Òun náà máa send phone number ẹni yẹn so that I can
Now, please say that in English. They are all here. Please say it in English. They are all here.
No, this is Iya Mohbad's words.
Please.
I first of all want to say it in her words, then I can come and say it in English.
Okay.
Okay? That Òun á send nọ́mbà ẹni yẹn sórí fóònù yìí so that kí n bá ẹni yẹn sọ̀rọ̀. Tí n bá bá sọ̀rọ̀, tẹ́ni yẹn náà bá agree pẹ̀lú mi, òun á wá. And I said, "Okay, send the number." She said, "I will send this person's number to your phone. You can try to speak with him as well.
Isabella, request that, please. Go ahead.
If he also agrees with my submission, then she will come." And I said, "Okay, send the number to this line." So this line means Guresi's line. Remember, that's the line we are using. Okay. So she said she will send the number. Guresi said she will send the number. I said, "Yes. You are trying to. Young can come down." I said, "Ah, I don't know. Bóyá Ọlọ́run ló rán mi, I don't know." Okay. So we ended that conversation and we continued our fàájì. Meanwhile, while we were there, I called Crunch Queen. I said, "Crunch Queen, greet Baba Mohbad." Crunch Queen greeted Baba Mohbad. Wọ́n jọ kíra wọn, peaceful greeting, pápápá, wọ́n pa fún ẹ. So when we were now going, ká fẹ́ máa lọ, okay, let's take a good photographs. All of us posed, we stood up, posed for the foot photographs, and we took that photographs. Guresi by my right, Baba by my side, by my left. The two people that Guresi brought were beside the Baba, the man, then Yinka was there, then the other lady that came with that guy. I don't know these two people, honestly. I don't know them. So if anything happens to Baba, àwọn tó máa àwa tá máa tó máa kó àpò dáadáa. So these two people were also there. We all took picture together. We all posed for the picture. So if somebody is saying that he didn't know that we were taking picture, onítọ̀hún ti mú bóyá ó ti mú sniper àbí kí ló mú tí ò ríran mọ́. So we took that picture together and we all left. From that now to Guresi, remember Guresi was by my side. And I said, "Guresi, gbogbo nǹkan tá a ṣe ń bíbá ilé ni kò gbọ́dọ̀ dé social media. No one must hear about this. It stays within us here." He now said, "Definitely nobody will hear it." I do not know at that point if Yinka heard us or not. I do not
Chairman, let me pause you. Sorry, dear. Let me pause you. I'm going to read out a comment here. Planet 77 is engaging someone in the comment section. And the person is telling Planet 77, Baba didn't even talk to Iya Mo at all. Can you clarify?
Okay, oh, mo miss ibẹ̀ yẹn, ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo miss ẹ. So when Ìyá Mohbad called back, tó ti lóun máa send the number tí mo yẹ ti agree pé kí ni mo wá ní, "Hold on, your husband is here. Okay, please say hello to her." Baba Mohbad, Ìyá Mohbad, because Baba Mohbad knew about the conversation. He knew about it. So he collected the phone and greeted Ìyá Mohbad. Wọ́n jọ kíra wọn, kò sóhun aṣọ, no rancor, peaceful conversation. Ìyá
Ní pé Ìyá Mohbad, no. They said there was no conversation. There was just like, "Ah, báwo, màá bẹ̀ sọ̀rọ̀ later."
Is that not conversation?
Okay.
Ah, you said there was no conversation.
No, just those two lines or three lines.
No. Baba Mohbad greeted Ìyá Mohbad nǹkan kan pé màá pè ẹ́ tí n bá dẹ́kọ̀.
Okay.
All right? That was it. In fact, kò ju bí 1 minute lọ. Okay, because the just greeted her and said, "Okay, à sọ̀rọ̀ tí n bá dẹ́kọ̀." Okay, that was it, and he dropped the call. So Baba was the last person to speak with Iya Mohbad. Guresi number one, myself number two, Baba number three. That was the sequence of that conversation with Mama Mohbad. So after the photograph session, we left, we entered the car, èmi drive, Ìyá Baba Mohbad wà ní right ní driver's passenger side. Yinka, Guresi, my junior brother, wọ́n wà lẹ̀ àti bọ̀bọ̀ tí Guresi invite, tí wọ́n di mẹ́rin, wọ́n wà lẹ́yìn. Wọ́n jókòó sí àwọn mẹ́rin lẹ́yìn, àwọn méjì iwájú. Tó wà dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lọ. So Yinka is going far. Ibi tó ń lọ jìn. So mo láti kọ́kọ́ gbé Yinka lọ sí bus stop, ibi tó máa ti wọ mọ́tò láti máa lọ síbi ilé tiẹ̀. Ọ̀rọ̀ yìí ti ń dọwọ́ alẹ́. Ó ti ń dọwọ́ alẹ́. If I check my time, tí mo pe Aries, mo ti drop Yinka ń gbà yà, I will look.
At the time again. So I dropped Yinka. Yinka, I came down, went to greet her. Yinka, thank you for the outing. Oshe, thank you. Amarin kan ribara wa ṣe o. So that let me go and drop Baba in the house. So I entered the car. So as I started driving again, mo gbé phone mi. Okay, I called Lady Aries. Lady Aries, Baba is here. Say hello to Baba. And I gave the phone to Baba. Baba collected the phone from my hand. Conversation wọn àti Lady Aries ò gbọ́ yẹn mọ́. Mo ti ń drive lọ tèmi. Okay, mo ti ń drive lọ tèmi. So when Baba finished, he gave me back the phone. I said, Lady Aries, hold on. Greet Guresi. I pointed the phone backwards to give Guresi. Guresi said, no, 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 no. I'm not. Okay, Guresi said, who was that? When Lady Aries. Oh, no, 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 no. I'm not talking to. I said, Guresi, relax now. Which one is don't want to talk to Lady Aries? Already, I have already settled Yinka and Guresi in the house earlier before. Now, if I settle Yinka and Guresi, what stops me from mediating in Guresi and Elia? And I said, Guresi, you cannot be fighting everybody. All of us are looking for justice, but ọ̀nà tí gbogbo wa ń gbà look for it ló yàtọ̀. Grace said, no, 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 I'm not saying hello to her. I'm not saying, okay, no problem. Mo dẹ̀ pa fóònù mi, mo jùlẹ̀, and I continued driving. So I drove, got to the residence, dropped Baba, dropped everybody, and I left. I came to my house.
Sorry, Chairman, because I'm monitoring the comment section. I'm only highlighting those that we think we can respond to. Olu S, Crunch Queen, he has missed the tapping behind the head from. Did that thing occur or it's just I don't know. So that is from Olu S.
They have Guresi tap Baba's head.
Yes, it occurred. It occurred. Baba now said, Guresi yé máa gbá mi lọ́rùn now. That one.
That was at the restaurant or in the car?
In English.
Car.
What was the meaning in English?
See, to me, all those tapping, Hold on, hold on.
Baba's response, please. What was the meaning in English?
Hold on, please. All those tapping, I will throw you cup. Josie, shut up. They are all banters. I'm not going to respond to all of that.
Sir, no problem.
To me, they are all banters.
But please, What was Baba's response when he hit Baba on the head, please?
Yé máa gbá mi lọ́rùn now.
What does that mean?
That is the word. So we can anybody can interpret.
That means don't be hitting me at the back of my neck. Don't be tapping or hitting.
Hitting me at the back of my neck.
But that means, hold on, hold on, hold on. That means he has been doing it.
Yes, it's something he has been doing. There's
Mama, kì í ṣe pé má gbà mí lọ́rùn. Má máa gbá mi lọ́rùn.
Oh, Banter, banter that what? Did Baba come here to join to meet us for us to be hitting him and
I thought, why will you be? We are saying it's banter, banter.
Banter that what?
But wait, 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 wait. Simi, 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 Isabella. We are hold on, sir. We are saying it's banter, but when it comes to some people, hold on, sir, hold on, sir, hold on, hold on, sir, please. When it comes to some people, Baba is mourning. But when it comes to some people, it's wọ́n jọ ń ṣeré ni, wọ́n jọ ń banter ara wọn ni. But when it comes to some set of people, then Baba is more mourning. Baba tó lose ọmọ, Baba tí is mourning, M O U R.
God bless you, Supreme. Thank you, Supreme. Thank you.
You know, when it comes to some people, wọ́n ń ṣeré ni. When it comes to some people, he's mourning. I mean, I don't get. I don't get.
When it comes to some people, wọ́n fẹ́ pa á ni, wọ́n fẹ́ pa á.
Please, I have a question. I have a question regarding this.
There's one more category.
Hold on for questions, please. Isabella, hold on. Let Chairman finish. That is rounding up. That's the end of the story.
Allow am make e finish now. Make e allow am finish now.
I don't want people to say that you are biased, ma. Just wait. I was going to say that there is the category.
Please, is Guresi Baba Mohbad friend before Mohbad died?
Sele, can you just hold on? Just hold
I heard Bossman said Guresi is the PRO of. I heard him say that on a platform. They have, and that's why I brought Light On because Light On is part of Inner Caucus. They need to tell us officially what Guresi is, because gbogbo súnkẹrẹ pàkẹrẹ. And does Guresi, if Guresi is just a friend and a family friend, does why is he always readily available?
Good. Lady Aries, you said something. You said, in context to what Chairman said, some people will see it as as shere banter, right? They're just joking. Some other people will see it as Baba is mourning. You're not supposed to be doing that to him. Now, the third category, which is the outsiders, people that don't know what is happening, that is elderly abuse. There is something called as such as elderly abuse. Do you understand? Because guess what? They can't really speak for themselves. They can't really say, "Oh, can you stop doing that to me?" Or they're at your mercy. Baba Mohbad is vulnerable at this point in time. And for any demonic elderly person to take advivantage of him is fucking vile. I'm ready for all of today.
All right, all right, Isabella, Isabella.
Okay.
Hold on.
All right, Chairman, continue.
Hold on. Chairman, please, what you are saying, be talking for over 3 hours.
Chairman, no, Chairman, no, man, so
Let us end this thing. Everybody can discuss whichever way you see it. Let him finish. We have said the way he saw it. Let him finish.
Okay, so I dropped them off in the house. Then I now headed. And so immediately I dropped him off. Then I was on my way to my house, and that is the same express road that Yinka is going to take to where she was going. So I quickly called Yinka back to find out if he had boarded a bus. My intention was if she had not boarded the bus, I will drive back to that bus stop to pick her up, since I will be going that same expressway, Yaradua Expressway, so I can then drop her halfway. And I call Yinka, "Ah, Yinka, how far? There's a motor. I only need to bury, but there was a lot of hold up there, blah, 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 that she has to take another car from that place to
Skip those ones. Ah.
Leave that one na gbogbo wọn tún yẹn tó máa tún lọ sọ yẹn síta. Kànú wa nípa ẹ̀sìn dúró bàbá kan iṣẹ́ fẹ́ lọ gbé married woman. Okay, that's the end of the story. I think my
Ẹ̀yin lè bèrè ẹjọ́ náà, ẹ̀rẹ̀ fẹ́ kó ṣe ojọ́ mọ́ ni.
No, aristocrat ìyẹn ti out of kìíní náà, chairman, ẹjọ́ ara yín o. Ah, ah.
No, so anyway, you drop Baba in the house, right?
And yes, and that was it.
You drop them in the house, or did you drop them on the road and give them money to journey onward?
We don't want to know that.
How would I do that?
We don't want to know that. That is too many No.
No, no, we need to know. You
If you don't want to hear the one for Ayamika, he said he has dropped them.
No, Anything that has to do with Baba, anything that has to do with Baba is very important.
He has dropped them.
I'm asking if he actually dropped them off at the house where he picked them from, or he dropped them halfway for them to take the bus home. That's all.
No.
He dropped them at home.
Yeah.
Okay, that's all. That's all. That's all.
Leave it. Thank you. Thank you, Chairman, for your time.
This is my enclave here.
Thank you, Thank you very much.
This is my enclave. This is my.
You are dragging things now.
Clap for chairman, please. You don't try.
He's suffering. He's done a lot since morning.
Clap for the man. Just dey drag am since. You no give am water, you no give am wine, you no give am chicken.
Thank you so much, sir.
So
I no give am and I don't get help.
Coffee, any coffee, coffee or tea, coffee or tea.
Okay.
You no give am gift, you no give am anything. Just dey talk like yeye back.
And finally,
Àwọn èèyàn burú wọn fún chairman gift lóòótọ́ ṣá.
And finally, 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 with all of this that has happened, I heard Guresi said he did not speak with Iya Mohbad. That was a lie. So I have taken steps. And yesterday, I went back to that restaurant. When we spoke, I went back to the restaurant. By today, I am going to get the CCTV footage of everything that happened at that restaurant, and I'm going to release it to the public.
Clap, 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 clap,
For those of you that were on my platform earlier, when I started, I said there are some documents I'm waiting for today.
Thank you so much, everybody.
And that will be the document I was talking about.
I give you
We already requested for the CCTV of the restaurant.
They asked me to go and get a affidavit. I am getting that today.
So that's why when I told you earlier, since you pé chairman is the best speaker, let me just tell you, when I told you earlier that there are some documentations I'm waiting for today, that I will come back again with body of evidence today, that is what I meant. We have requested for the footage, the CCTV footage of that restaurant. So bóyá Gùrẹ́sì bá wọn sọ̀rọ̀, ó lọ sọ̀rọ̀ ní toilet, bóyá kò bá wọn sọ̀rọ̀, gbogbo ẹ̀ la máa tú iṣu dé ìsàlẹ̀ kòkò.
So thank you very much, Mr. Chairman. We appreciate your time. We know you have been dragged, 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 dragged. But you know, oh yeah, you need to wear some tough skin and have your bulletproof one because that goes, be good, be ready.
Ṣé adúpẹ́ ẹ ṣe ìbára ẹni o.
I didn't ask you to unmute. This is my enclave.
Chairman, is there camera in the toilet?
They didn't do it in the toilet. They do it around the toilet area.
Please, am I allowed to ask questions to Chairman?
Hold on, Aristocrat is still asking his question.
You just come, oh, you just come. You know if you jump the queue.
I don't DM my oga. I know where you come down.
You know the
Man, how many names you go bring? This J
Let
I deleted my other account. I was trying.
We need to probe him too. He's changing name like chairman. We must probe him.
You are changing You are trying to scam Baba.
Who is TA? TA is a comedian. Are you TA the comedian? We don't know you.
You don't know my voice, but you know my voice now.
No, it could be the voice of Jacob at the hand of Esau. We don't.
If Guresi could not identify Baba chairman from Otumba to chairman, he couldn't identify the voice. Then we don't identify
And you see, you know, I think if everybody will desert you, I'm the last person that will stand by you. So you will know my voice.
Disciple of life. I want to ask one question. I want to ask one question.
Go ahead.
And this question from me goes to Ayaminka. Ayaminka, after you got home, can you please tell us why you called Lagata at 5 a.m. after the event?
Thank you. Well, that of Lagata, I was on live on Friday, right? Was it live? Was it Friday? No, Thursday night. And Lagata came to my live stream, tried to exonerate himself because based on the last time he made mention of, do you know we paid for her build? And I was on that live stream when he made that comment, and I returned their money immediately, that the money they gave to my husband, 200,000. And I remember I called my husband and said, "Please give me the money," and I refunded it back. So he came to my live stream where I was showing people my soap that I'm selling. Oh, he came and started saying, "Just stop spreading wrong narrative." Then I started with him, I faced him. I started insulting him and calling him to come up. Then he sent the request and came up. And he lied and denied that he wasn't the one, that it was Bossman that said that comment there, that I took it to be him. So he now said I should please, I should call him, let's talk. And he tried calling me, he could not reach me. I said, "A lie. I have blocked you, you cannot reach me." He said, "Please unblock me. You are my sister." You know, my problem is I easily let forgive and let go of people. And I know they take bad mind towards people. So I easily believed him that it may not be him. So that early morning, I took my phone, because in the morning is my like an habit already. I picked my phone, I unblocked him on WhatsApp, then I called him. Because the reason why I called him was because one, Bayo tried to link me to the call chairman called Lady Aries at night. And I finally find out that even him went on that joking platform to drag chairman.
No. Wait, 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 Ayaminka.
Just answer the question.
Wait, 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 wait. No.
Ask a direct question. No need for
Madam Reggie, díẹ̀ díẹ̀ lára ń fẹ́ o.
Hold on,
Ẹ má bá mi sọ̀rọ̀ yìí o. Don't involve you with me. I've been giving you your respect. Please hold it tight. Lady Aries, I'm listening to you.
Ẹ má bínú jàre. I don't know who you were referring to, but ẹ má bínú. But
It's Frenchie. You should not just tell me that thing. I don't owe you anything.
Yinka, I'm on your side.
You are really embarrassing yourself. I like it.
Ah, okay.
Please go ahead, Lady Aries.
Hold on, ma. So, okay, I get it. So after the Friday, after my call, after me, I spoke on my live show, they were already connecting you. How did they know you were there? How did they?
Thank you, Ma.
It was Crunchy that called me that what happened, that they are dragging chairman. Immediately, I said, what happened? I rushed online. I said, what happened? Then I realized that it was Joker platform. I went up there and I tried to tell them that no, this man should not be dragged. This man is for good. And I was not there when this whole thing was happening because they were saying Yinka Ade was there in the car, was with them. I said, I am not there, but allow chairman to come and explain this thing to you people. Then Jokem now said, okay, Jokem was actually also in dragging chairman. But when I went up, she changed her narrative. There is this boy sparking money, I be sparking money, I be money sparking. Speaking, the boy tried link me to the issue. He called my name into the matter. Then Jokem said,
So the question, Yeye Yinka.
yeah, I'm answering your question. How did I got into it? One boy called.
No. Saturday, Lagata said 5 a.m.
No. No. Ayamika, let me call you.
on Saturday.
Let me wait.
Seal, seal, seal.
No, you Lady Ellis, you finally asked again that how did I get involved?
Yinka, Yinka, wait now. Let me ask you my question again. Let me ask you my question again. But number one, Seal, can chairman go and rest? He requested, can he go and rest? You are the one to grant that.
Yes, I think so. Yes, Chairman Elosimi.
Thank you very much, Chairman.
Thank you very much, Chairman.
Ẹ lọ sinmi. Ẹ sùn dáadáa o. Kẹ́ mu wine tútù
No, please, one by
No,
yẹn.
one, please. Let me clear this.
before you go, let me ask you one question before you go, Chairman.
Lady Ellis, chairman is still on his own.
Hold on,
Let me answer chairman.
hold on, hold on, hold on.
Then you can ask me your own.
Let me ask you the question again.
Okay.
I said, you called Lagata around 5 a.m.
Good. How did Lagata get to me? Yeah.
Me, I tire for them.
Why did you call him to tell him
Oh,
Because
what happened?
is this what they are?
That was my question.
I like. Me, America, go and rest.
Lagata was on, what's her name?
Go and rest. You were on your platform today selling your product.
In fact, let me just be open here.
You don't hear where they for the argue. You're on come. I don't understand though.
Chairman called me that night again after I left, when I started sleeping, that he called me, then he like he called, then I saw that it was him.
That's my try.
I went back online. So I went and meet chairman at Joker form. They were dragging chairman. So when I
That was 5 a.m.
What is so special about the chairman
in the morning.
No, no, no,
self?
that early morning,
no, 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 no.
What is so special about the chairman, Yinka?
Yinka, wait, Yinka, wait, Yinka, wait.
Don't let them think other things
evening.
Yinka, you are mixing it up.
that I don't understand
Oh. You are mixing it up.
Okay, let me calm down this morning.
though.
You are mixing it. Yinka, let me ask you the question again.
Good.
You went to meet Baba on a Friday, yes?
Yeah.
Or is it Thursday?
Yeah. Friday, right?
Thank you.
Friday.
And everything ended in the evening. Everybody went back to their house.
Yeah.
Then on Saturday morning by 5 a.m., you called Lagata,
Yes. Lagata, yes.
Why will you call Lagata?
and it was Lagata that came out to raise alarm that Baba was in trouble. Now, my question is this.
Okay.
Lagata was not part of the visit.
Okay, why did you call?
Lagata was not in any way close to that place, thousands of miles away.
Okay. Okay.
Now, I said, why did you call Lagata
Aristocrat, please, please, please.
No, let him talk.
Is it Nigeria and London?
5 a.m.?
Let him talk. Why did you call Lagata?
Did they use the same time? Please. Yes.
Yes, they use the same time.
Okay. Yes.
Yes,
Different, the same time zone. He doesn't care about the distance. Go ahead.
yes. It's the same time zone.
Why will you call?
And what I'm saying is,
Lagata was not there. Why will you call?
So now,
after the events on Friday, everybody had gone home.
Go and take titi powder for your cheeks, Amika. Go and take titi powder.
But early morning on Saturday morning, why did you call Lagata to tell
Please, power tap, power tap. There is no light in the house, please.
okay, good.
him what happened? That was my question.
Okay.
Let me answer you now. I understand your question now. Let me say what I know. Lagata and I had an argument, and he apologized and said, please unblock him. That's on Thursday night slash Friday.
I like
And I unblocked him in the morning on Saturday early morning. I unblocked him. And I called him to tell him I've unblocked you. Then what's up? Then we started talking. We discussed series of events, okay? Like in the past to the present. We talked and we laughed. I even, as in, yabbed him and all of that. Then I said, this, no, okay, we started discussing this justice movement, that the whole thing is, he said the whole thing is becoming so one kind, one kind. That imagine they are saying, we are saying he ate Baba money, that he gave Baba 700,000. And I said, didn't you eat the money? Are you telling us it's 700,000 naira Baba has total?
He said he's not even the one that helped Baba withdraw his money in the first place. I said, ah, but the man called your name. Well, don't worry. This week, we're going to be having a testimony. Something good will happen. He said, what? I said, Chairman and Gurexi was able to convince Iya Mohbad to calm down, and she told all her story why she was angry with Baba Mohbad, but she has calmed down, and she said her brother is going to speak with Chairman, which I don't know if he will speak with Chairman or already last night or today, but Iya Mohbad is expected to come together with Baba Mohbad, either in an hotel room together, they will sit down and talk as an ex and husband and wife. He said, no, that is, Iya Mohbad would have screen record though. I said, no, the woman will not want such because it's a personal thing between she and her husband. She is not even happy with the whole situation. Then he said, okay. Then he dropped. And then I now said, you nǹkan tó ní ọ̀bùn mi ńkọ́? Ó ní, ah, it's the fight between us that has made it not work. But don't worry, next week. That is where we end our story. I said, okay, fine, bye-bye. Now, I told him this thing. Why did I tell him? I told him because I see him as a justice member, family of my team. I don't segregate anybody. And I never expected him to take it to anybody and say it out. I only put his mindset for positive thing. You know, that's all. But I don't know where I got it wrong. But I actually told him, part of our discussion, we talked and I told him about it for him to be calm. That good thing this week is going to happen. So that was it. Lagata never give me one kobo.
All right.
Never give me one kobo.
Ayamika, thank you very much for asking the question and the way you've answered it. I think every other, yeah, everybody, let's go with the discussion. I'm okay. Thank you very much.
I am Yinka, one quick question. It could be sarcastic. How many Origin did you take? Guresi said ìyàwó ilé tó mu four bottles of Origin.
Jesus. Ẹ jẹ́ kí fọ́fọ́tò wọ̀nyí sí. Chairman bought me Origin, okay? So I one bottle and I begin to drink, it pours away. And I have the pictures, it fell. My Nkwobi pushed my drink away. And when chairman, they brought his palm wine, I sipped little of his palm wine. I didn't drink Origin. When they were opening my Origin, it pours away. I have the photos. Oh, let me put me on big screen, please. Let's show ourselves.
No need, no need, no need.
No, there is a need.
Don't
There is a need. There is a need. There is a need.
Supreme, let's say matter now. Why are you
On the platform, they were making They were making fun of her.
Let me show you guys. I have it
If there is need, there is need. If she is comfortable with it, let it show it. If she's not comfortable,
Please, let me show you.
That's a personal problem now. That it poured away.
No. Guresi went about and said,
When the girl tried to open my Nkwobi girl brought
They already said ìyàwó ilé tó ń tẹ̀lé chairman lọ sí hotel. Let her show whatever she
All right, all right. Show us, show us.
Yinka, for your credibility, don't show yourself.
Show us.
Supreme, don't show it.
Please let me do Ẹ má bínú mà.
it.
It's okay, ma. It's okay, ma. It's okay.
You that's your personal problem, okay?
Ma, it's
Auntie, no,
She said she wants to show it. She said she wants to show it.
Leave her alone. Ah.
She said she wants to show.
Well, me, I will say make she no show am o. So,
Èèyàn náà ṣe mí kàlọ́ abẹ́ Nàìjíríà lè má bínú ẹjọ́ fẹ́rẹ́ wá jáde.
Àbínú, àbínú.
See am, this thing, it was is in my front. This but this thing you see, this keg is in my front. Then this is what I took. Then look at it. Look at it. Look at chairman's own. Okay, at chairman's front, next to me, the other side, at my right hand. Then look at, okay, and on this picture, let me zoom it, you can see very well. See our chairman wey say I drink four bottle. Wanna help me look closely, you see Guresi sleeping and dozing and snoring. You will see him sleeping and snoring in this photo. And he said, I am the one. I please look, the person on that chair lying down is Gorex. You understand? That is Gorexi.
That's supposed to be Security of Baba is sleeping.
And doesn't.
This is not necessary, to be honest.
You understand?
Yinka, hold on.
No, aunty, ẹ wo, ẹni tí ò jẹ bù, ẹni tí ò jẹ gbì kò ní kú gbì o.
Hold on.
Chairman, if you remember, the lady that brought that origin.
You have shown us the bottle of Origin. Ẹ ṣe.
Yinka,
Oya, let's go ahead.
Origin àbí palm wine ni, hey, aristocracy, palm wine ni mo mú o.
Cover, cover.
Off your camera, it's okay. Off your camera, it's okay.
Okay, off your camera. We have seen your face. Even your face is scary. You want to beat all of us.
Lady
You want to beat all of us with your
I hate, see, if I do wrong, tell me I'm wrong. I will accept, but I don't want to be lying. And people will be joining you to bully people. I don't want it.
It's okay.
All right, Ayamika, Ayamika, ó ti tó, ẹ ṣe.
Hold on. Lady Aries, Crunch Queen, you have the items bought. Four bottles of Origins were supplied, and
Aries has the evidence.
I have it. I saw it that only four bottles of Origin were ordered. So mo fẹ́ bóyá Ayamika ló
Guresi and his visitors, Guresi and his visitors drank Origin. That is no drank the visitor and his wife and the other and Guresi himself.
Lórí table, àwa táwa lórí table.
My own was there on the ground. It broke. It was there.
One person cannot drink four bottles. Everybody.
Yes.
Thank you.
We won't be here today.
Chairman, from what you've just said, Ayaminka, your own bottle fell, so you took from chairman's palm wine. Guresi have two visitors. Each one of them took one one bottle. Ìyẹn ò tí ì pọ̀ jù, ẹ má jà àti gbọ́, ẹ ṣe. Oya, let's go ahead to another one.
Mo four bottle now. Ẹ má ṣe báyìí.
Oh, mú four bottle now. Oh, mú four bottle.
Okay. It's good that you Yeah, it's good that you have
Títí ẹ ti dànù. For your own Origin poured away.
Yeah.
Guresi and his visitor took the other three, so one one per bottle, and you took from chairman's palmy. That was it. Everything is fine. Everything is segemenge. We are very happy.
Chairman, Baba took one.
It is good.
Guresi visitor.
Ẹ fi bàbá lẹ̀, ẹ sọ ti bàbá, ẹ fi bàbá lẹ̀.
No, I want to count it well. Then the wife of the guest drank palm wine with me, with the chairman.
Okay.
And Guresi drank one.
It's good.
All the ladies drank palm wine.
Please, can I ask Chair, am I allowed to ask Questions?
Let's go ahead.
Let's go ahead. Too.
No, I wanted to. Well, it's fine. You can ask your question. It's good that I wanted to say that it's good that Yinka Ade has all these evidences, because prior to this event, there was something that happened and it was like she couldn't even explain anything. She didn't even know what to say. So now that she has all these evidence, it's gonna shook her enemies, because they'll be limited to things that they would want to say against her that are false. Do you understand? But Madam Aries, I'm going to mute. So let me know when it's time for me to speak to continue the story of That were involved.
Thank you.
All right, all right.
Let me just ask Chairman some question, please.
Mr. Sele, I don't know, TA, wait, you just came. Mr. Sele, I know you came before Light On, but please allow me to call Light On if she has any questions and clarifications, because I know they are inner caucus with Gracie. And since Gracie is not here, maybe she will have one or two questions to have Chairman or Ainka clarify for her. Lights On, can you please unmute your mic, please?
Good morning, good morning. Lady Aries, don't say that I have an inner caucus with Gracie. This is why I know Gracie. I call Gracie. I didn't call Gracie. I DM Gracie. Please, I drop my number. Call me. And Gracie called me. And I said, Gracie, I wanted to be supporting Prime Boy and Spending. He said, okay. And he connected me to Spending. That's why I'm be supporting Prime Boy and Spending when they go to Corona, sending money to them. Even when they, I don't like to say this, but now that you're pushing me to say it, when Prime Boy was in a Panti, he called me and I sent money to him for everything, maybe bail or something. And when they're going to Corona, I'm sending money to them and be supporting them. That's what I know Grace.
After that, me and Gracie don't talk. The only thing Gracie will say, "Did you send the money?" Yes. How much you said? I will tell you. Ah, ẹ ń bá àwọn ọmọ jẹ́ dé ìjẹ́, owó tẹ̀ ń send yìí ti pọ̀ jù. Ẹ ń bá àwọn jẹ́. And I said, "It's nothing. $200 is nothing. It's something in Nigeria. Maybe it's going to be half a million or 250, 300 and something thousand. It's nothing." That's what I said. So that's why I know Gracie. So since then, I don't even talk to Gracie at all. I'm not a campus to Gracie, Miss Aries. And I want to tell you, Miss Aries, I keep on saying this. Remember that you called me to support Lenshi, right? Did I ever, ever call you and said whatever we do in Nigerian house, did I give you outcome of it? Did I call you to tell you?
No. No.
You tell me to support somebody, and I did. And I didn't call you. The
I said Lenchi is coming to your neighborhood.
Yes, and he said, "Please support him."
Yeah, pé kẹ́ rally round him and support
Support ẹ̀. Mi ò jẹ́ pé yín padà kí n sọ gbogbo nǹkan tá a bá bọ̀ ń bẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀. Gbogbo nǹkan tèmi àti ẹ̀ ṣe tá a sọ, mi ò ever pè yín kí n sọ fún yín.
That is true.
Yeah, clap for Lighton. Clap for Lighton for that show.
Let me tell you, if the chairman don't take Yinka with him, this is not going to be problem.
First of all, Madam Lighton, can you please put your intonation is high. Put it down a little bit.
Because I'm upset.
Why?
Be upset. Don't be upset. We are resolving issue.
You know why?
Ẹ bá wa gbé wálẹ̀.
Why are you upset? Hold on,
Ẹ bá wa gbé wálẹ̀.
Because tí ọmọ ò bá gbé Yinka lọ, gbogbo eléyìí ò ní sí.
Daddy, ẹ dúró. Ẹni sùúrù, ẹni sùúrù. Let you and I dialogue. I'm going to put you on the big screen. Let us dialogue. Please, a little bit. Mute. Nobody should please interject me. Chairman, please hold on. Or if you want to go rest, drink water and come back, you will always have a seat on my platform. Mommy Lighton, as you are popularly called, is there anything wrong in chairman taking Ayinke with him to Baba? You and I, let's talk.
There's nothing wrong. When chairman said, whatever we do here, let's close it here.
Do you Okay. Do you think even under normal circumstances with what Ayinke, Miss Yinka has been through, being in the jail, ṣé mo pé torí case yìí ni Yinka ṣe gbọyàn lẹ́nu ọmọ ẹ̀, so that she has stopped
Okay, now make am say she come dey talk anyhow.
I know.
She's not supposed to carry it out.
Don't even hold on, ma. Please, hold on, ma. Don't you even think if Baba